Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Jẹ wọ́n o, ìrora ọkàn ló fọ ọgbẹ́ ọkàn o.
Mummy. Mummy, kí ló dé tẹ̀ ń sunkún?
Mi sunkún, èmi sunkún kẹ̀?
Ah.
Mi sunkún kankan.
Mummy.
Mi sunkún kankan ló kó sí mi lójú sí.
Mummy, nǹkan kó sí yín lójú. Mummy, bo ni daddy wà? Mo ti ń béèrè lọ́wọ́ yín láti bí ijọ́ mẹ́ta wípé bo ni daddy wà. Àmọ́ ẹ rẹ́sì gidi fún mi. Mummy, ẹ bá mi sọ̀rọ̀, ibo ni daddy wà?
Ìfẹ́, ọ̀nà daddy ẹ jìn. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé daddy ẹ kàn ní láti fi wá sílẹ̀ fún ìgbà díẹ̀. Ìgbà díẹ̀ ni.
Mummy, bó kí ló dé tí daddy ń ṣe báyìí? School mi ò lọ mọ́. Oúnjẹ agídí la fi ń róúnjẹ jẹ. Èyí tá bá ti jẹ láàárọ̀, ó tún di àárọ̀ ọjọ́ kejì. Ẹ̀yin fúnra yín ẹ rí kankan jẹ. Mummy, mo dẹ̀ ń béèrè lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀, ẹ sọ nǹkan kan. Aṣọ èyí tá ti nílé tẹ́lẹ̀ là ń wọ̀. Ẹ ra aṣọ fún mi bíi ti tẹ́lẹ̀. Ìjọ́ birthday mi gan, ẹ ra gift fún mi dípò ẹ fẹ́ ra aṣọ fún mi. Ẹ̀yin fúnra yín ẹ ra aṣọ. Má dẹ̀ máa béèrè lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀, ẹ ní sọ fún mi kankan. Ẹ máa máa dá jókòó, ẹ máa máa sunkún. Mummy, please talk to me. Ibo ni daddy wà? Kí ló ṣẹlẹ̀? What are you hiding?
Làwọn ẹyẹ fi ń wálé wá.
Ta nìyẹn?
Kò sọ́nà tán lè gbà, ìwọ ṣá ni wọ́n ní.
Yeah. Oh, oh. Sari Maria de do, Maria na ya ya. Oh, àfinimọ̀nà Ọlọ́run. Àfinimọ̀nà, jọ̀wọ́ wá tọ́ mi sọ́nà. Bàbá yẹn jẹ́ káyé mi rojú. Káyé mi nítumọ̀, bá mi wá solution sọ̀rọ̀ ayé mi. Ìwọ lọ́ba finimọ̀nà kan, yeah. Kò sẹ́ni tó dàbí rẹ. Ìwọ ló mọyún ìgbín nínú ìkarahun. Ó mọ̀lá láti ní bàbá. Báyé bá sọ pé ó tán, bí wọ́n bá sọ pé ó kù. Ta lẹni náà tó lè bí ẹ bá mi o? Àfinimọ̀nà nìyẹn, jọ̀wọ́ wá fi mi mọ̀nà o. Kí n má ṣe wáyé bí aláìwá. Whom God has blessed, no one can curse. No one can curse. Mercy speaks in place of judgment. Àánú o, àánú, yeah. Fàánú wá mi rí Ọlọ́run. Jẹ́ káyé mi ò rojú, oh, oh, Èdùmàrè. Torí pé ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ àtòpin mi. Àánú, àánú, oh, oh, oh. Fàánú wá mi rí Ọlọ́run. Yeah. Ìwọ lọ́ba elétò, elétò ayé mi. Ìwọ lọ́ba elétò, ayé mi dára ire. Àtẹ́wọ́ mo bàlá, mi ò mẹ́ni tó kọ́ ọ. Jọ̀wọ́ wá bá mi wá solution sáyé mi. Ìwọ lọ́ba alára bàbá mi. Àrà tó bá wù ẹ́ ló lè fi ní dá. Má fàyè mi Dára tí ó pa mí lẹ́kùn o, torí pàtẹ́wọ́ ni mo bá là mímẹ́ni tó kọ́ ọ́. Whom God has blessed, no one can curse. Yeah. Mercy speaks in place of judgment. Àánú, àánú, àánú. Yeah. Fánú wa mi rí Ọlọ́run. Àánú, bàbá. Yeah.
Ẹ jẹ́ ká súnmọ́ ká gbé wọn lọ sí hospital.
Hospital báwo? Àwọn tó bá sì ń ní kọ́lé yẹn wá sí lọ lọ́dún àwọn èyí ti kún yányàn. Ayé dáfẹ́ tó ṣe orúkọ báyìí.
Bùsọ́lá, báwo wá níbi tó ní èmi àti ẹ̀fẹ́ jọ lọ? Bẹ́ẹ̀ ni ti rí, òun tètè conclude. Ṣáà jẹ́ kí n ṣáà tètè conclude, kò jẹ́ kí n tètè mọ̀ rẹ. Tèmi bá dẹ̀ ráyè, bóyá Tómi lọ́lá máa tẹ̀lé ẹ lọ. Àbí báwo ni Tómi? No, ibi ló fast, ibi tá à ń lọ, ibi ló yẹ kí jẹ́ ká gbà báyìí. Jẹ́ ká gbà báyìí. Àti Instagram ṣe. Ìlágbára.
Ọ̀rẹ́ mi ni fóònù.
Àgbẹ̀yìn as cabman ẹ̀ mọ̀nà, ẹ tún gbèrò ọ̀nà lọ, ẹ gbá bí báyìí, ẹ gbá bí.
Nǹkan tó máa tí mo máa hate nìyẹn, kéèyàn ṣe cab, kí cab máa stress, kí ni ẹ̀ máa ń kọ mí lára gan.
Ó lágbára kan ṣe ká gbá bí.
Sọ fún ibi tá à ń lọ, ẹ̀ dẹ̀ máa ti gẹ̀ẹ́tẹ̀.
Ọ̀nà kan wà bẹ́ẹ̀ náà tá a gbà ń
Ẹ gbá bí, ọ̀nà tá a mọ̀ eré lè ẹ gbá bí báyìí, ẹ má lọ gbọ̀nà tá a mọ̀. Lágbára. Wọ́n ń ṣẹlẹ̀ táwọn òde bá tẹ̀lé. Accident ni o.
Ọlọ́pàá dangerous. Mi ìdẹ̀ mọ̀ ń pẹ̀ báyìí sí kó má di pé kó má lọ kàwé mọ́. Bá ṣe rí nìyẹn o, mọ́tò mẹ́ta, mọ́tò yẹn ṣe ló gbá wọn gbá àwọn mẹ́ta.
Ọlọ́run nìkan ló mọ ìbẹ̀rẹ̀ àtòpin wa. Kò sẹ́ni tó lè bọ́lọ́run wíjọ́. Àrà tó bá wù bàbá ni ó fàyè wá dá. Àrà tó bá wò ṣàkè ni ó fàyè wá dá. Yeah. Ọlọ́run nìkan ló mọ ìbẹ̀rẹ̀ àtòpin wa. Kò sóhun tá lè bá fà. Èdùmàrè jẹ́ kí n lè ṣàwárí ayé mi o. Bógo mi bá sọnù, jọ̀wọ́ bá mi ṣàwárí ògo mi. Torí pé ìrẹ́ lọ́ba tó dá mi, ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ àtòpin mi. Ayé tí mo wá yìí o, Èdùmàrè máa jẹun ayé asán. Àwárí ògo ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá mi.
Pẹ̀lú fún agbára rẹ lókè ọ̀run, Jésù Kristi agbára wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìbà Mósè o, ìbà Pítà ọmọjọlá, mo ṣe bá Àjàyí o, àgbọ̀ ti Jésù. Ìbà ogun ọ̀run o tó rán mi níṣẹ́. Ìbà Mósè o, ìbà Pítà ọmọjọlá, mo ṣe bá Àjàyí o, àgbọ̀ ti Jésù. Ìbà ogun ọ̀run o tó rán mi níṣẹ́. Ẹ pẹ̀lẹ́. Olúwa wà pẹ̀lú yín. Ẹ ò ní dààmú, ẹ ò ní ṣe wàhálà. Àlá tí ẹ lá, Olúwa ń kọ́ sí yín ni. Olúwa ń fi ìran kan yín nínú àlá. Àlá yìí, Olúwa tó wá mú ọ̀nà àbáyọ wá. Ohun tí a lè ṣe lórí àlá yìí, ẹ lá àlá bí ẹ̀yin àti ọmọbìnrin kẹta yín tí kò sí níbí àti òun Tómilọ́lá, ẹ̀yin lá àlá pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ papòdà, ẹ kú. Olúwa ń pè yín sákìyèsí ọ̀rọ̀ ni. Olúwa fúnra rẹ̀ ó ń pè yín dá sọ̀rọ̀. Ohun tí Olúwa ń ṣàlàyé ni pé ṣé ẹ rí àlá lílá àti ìran àti iṣẹ́ jíjẹ́, ó máa ní ìtumọ̀ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan níyàtọ̀. Fún àpẹẹrẹ, lójú àlá yín ẹ rí pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni ẹ kú, ṣùgbọ́n tí Olúwa sọ pé ẹ̀yin tẹ́ ẹ lálàá yìí, kẹ́ ẹ sáré, kẹ́ ẹ múra gidigidi. Ẹ lọ sí ọ̀dọ̀ àwọn aláṣọ funfun, àwọn aláṣọ àdúrà. Kì í ṣe dandan kó jẹ́ ọ̀dọ̀ wa ń bí, ó lè jẹ́ sẹ́lẹ̀. Tó bá wá fẹ́ jẹ́ kérúbù náà bí tọ̀dọ̀ wa, ó lè má jẹ́ ní ìjọ wa, kó jẹ́ kérúbù bòmí. Ṣùgbọ́n Olúwa ní ẹ tètè kí wọ́n bá yín ṣe iṣẹ́ ìràpadà, kí ohun tí o rí kó má bàa wá rí bẹ́ẹ̀. Olúwa wá ní ọ̀rẹ́bìnrin yín tí kò sì ń bí yẹn, ẹ sọ fún dáadáa. Ṣe báwọn nǹkan tí mo ń sọ yìí, ẹ gba Olúwa gbọ́ látara mi, ẹ máa dùn. Olúwa ní ọmọbìnrin yìí, ọ̀dà owó á dáa ní àkó yìí, nǹkan á sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀. Àmọ́ Olúwa wá ní pẹ̀lú àwẹ̀ àti àdúrà lọ́pọ̀lọpọ̀, àbọ̀ sínú ọ̀pọ̀, ó wá bẹ̀rẹ̀ sí máa wá wá ní gidi. Ṣé wá rí àlá ìkan náà lórí ti Tómilọ́lá ọmọ wa? Tómilọ́lá, kò sí ní tá a rí fáyọ̀ bí òṣọpẹ́. Ìwọ kan máa dúpẹ́ fún Olúwa, nítorí pé Olúwa ní àlá yìí tí òun Ọlọ́run bá ṣetán láti mú wá sí ìmúṣẹ lákòókò yìí, àkókò èrè rẹ̀ rèé, ohun kan á pọ̀ fún wa. Kó kàn máa dúpẹ́ fún Olúwa Ọlọ́run táwọn. Olúwa gbọ́ àdúrà yín. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Sir, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè sir, ṣé mo lè béèrè?
Ààyè wà fún yín.
Ẹ ṣé sir. Sir, èmi gangan ni mo lá àlá tí à ń sọ̀rọ̀ nípa èyí sir. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ní ó máa ṣẹlẹ̀ sí àwa mẹ́tẹ̀ẹ̀ta. Tó dẹ̀ jẹ́ pé nínú àlá yẹn àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ kú sí the same spot. Kókó yé mi ní sir.
Olúwa ni ọ̀rọ̀ rẹ̀ ò lè yé ní kankan, kò yé mi náà. Àṣeyìí ó wù ni. Bó ti wù Olúwa, òun ló ń ṣe. Ọwọ́ mi yìí, àtẹ́lẹwọ́ mi yìí, ta ló ní? Èmi ni mo ní. Ẹ̀yin náà ẹ gbé àtẹ́lẹwọ́ yín sókè, ẹ gbé hàn ojú yín. N tó wà nú àtẹ́lẹwọ́ mi yìí, ṣẹ́yìn ń rí?
Rárá sir.
Ẹ ò rí. Ṣé mi ń rí tiyín?
Rárá sir.
Ẹ̀yin ọwọ́ mi nǹkan, ṣé ẹ̀yin rí àbẹ́ ò rí? Ṣé ẹ rò pé ó ṣeé ṣe fún mi láti rí ẹ̀yìn ọwọ́ tèmi báyìí? Ṣùgbọ́n mi rí ẹ̀yìn ọwọ́ tiyín. Ẹ kọjú ojú ọwọ́ yín, ẹ kọ sí mi. Ṣé ẹ̀ ń rojú ọwọ́ mi? Ẹ̀yìn ọwọ́ mi nǹkan, ṣé ẹ̀ ń rí? Ṣé ẹ̀ ń rojú ọwọ́ tiyín? Èmi ń rí báyìí, ẹ̀yin ò rí. Ẹ̀yin ọwọ́ yín ńkọ́, ṣé ẹ̀yin ń rí? Èmi náà ò rẹ́yìn ọwọ́ yín. Ìhà ni ayé, ibi tó bá kọ sí ni láàfin wò. Ṣé wá rí àtòjú ọwọ́ àtẹ̀yìn ọwọ́ wa? Olúwa rí gbogbo ẹ̀ tán. Ìbà Mósè o. Àlàáfíà fún mi. Ìbà Peter Ọmọjọlá, mo ṣe bá Àjàyí o, àgbọ̀ ti Jésù. Ìbà ogun ọ̀run. Ìdá kàbí kàmàláìkà. Pásítọ̀ ìrẹsẹ̀ rẹ̀ gbá ìbà Mósè o. Ìbà Peter
Ọmọjọlá, ìbà rẹ̀ Àjàyí o. Mo ṣe bá
Adíá fún Ọ̀wọ́nrín Ṣìndín nígbà tó ń béèrè oore. Ifá lára ọkùnrin là á dọlọ́mọ, kọ́wọ́nrín ṣìdí kó máa súnmọ́kùnrin. Ọ̀wọ́nrín súnmọ́kùnrin, ṣìdíṣìdí lọ̀wọ́nrín ṣìdí bẹ̀rẹ̀ sí ní lówó, ṣìdíṣìdí lọ̀wọ́nrín ṣìdí bẹ̀rẹ̀ sí ní kọ́lé. Ìtumọ̀ ohun tí Ifá yìí ń wí fún ẹ òun ni wípé o máa lówó, o máa ṣoríire, ṣùgbọ́n látara ọkùnrin ló ti máa làlùyọ gbogbo ohun tá à ń wí. Ó gbọ́ bí Ifá ṣe ń wí. Ifá ní bó o bá kánjú tó o fọkùnrin, tó o wà lábẹ́ ọkùnrin, ọlà ẹ ò lè tètè yá. Àmọ́ tó o bá ń bà téńté, tó ń bà téńté, tó ń bà téńté pẹ̀lú àwọn ọkùnrin, òólà ó lù, ó fi ṣoríire, ó fi kọ́lé, ó fi da ohun mèremère. Ìtumọ̀ ohun tí Ifá wí nù.
Màmá, ẹja náà torí ìjọ aláṣọ funfun lèmi ń lọ. Alàgbà wa náà ti sọ fún mi pé ara ọkùnrin ni màá ti là, ṣùgbọ́n wọ́n wá sọ fún mi pé màá máa bọ ọkùnrin téńté. Mo wá fi ọ̀rọ̀ yẹn lọ ọ̀rẹ́ mi, òun ló wá ní pé kí n wá sọ́dọ̀ yín pé ẹ lè tọ́ mi sọ́nà.
Ó káre. Gbogbo ohun tí ń wá wí pátá kọ́ mo lọ. Ọ ṣoríire, ọ lálùyọ, ọ ní ṣàṣetì. Àwọn ọkùnrin ó ṣe ọ lóore, wọ́n kọjú sí ọ, ṣe ọ lóore tó pọ̀. Mọ́kàn kọjú lọ rèé jókòó sílé ọkọ kan ni. Ńgbọ́ orí rẹ bá tẹ̀ ọ́ lọ́wọ́ tán. Ó dáa o. Ifá kí ọ, Ifá ló ṣeun o. Ifá ló
Ìwọ lọba finimọ̀nà kan, yeah. Kò sẹ́ni tó dàbí rẹ.
Ara tí mò ń sọ yìí.
Irú àkọsílẹ̀ burúkú wo nìyẹn? Pásọ̀ sọ fún ẹ wípé ohun tó kù tí wọ́n máa máa ṣe láyé ẹ ni wípé kó máa ti ara ọkùnrin kan bọ́ sára ọkùnrin, ara ọkùnrin lóore tiẹ̀ wà. Níbo ni pásítọ̀ burúkú ọ̀hún náà wà? Nínú Bíbélì wo la ti kọ́ wípé kóbìnrin máa ṣe àgbèrè tàbí ṣìnà tàbí kó máa jalè tàbí kó máa ṣe kan yòókù? Kí ni?
Kò ń ṣe pásítọ̀ ló ní pé kí n máa ṣàgbèrè o. Wọ́n kàn sọ pé ara ọkùnrin lóore mi wà ní.
Wọ́n sọ pé ara ọkùnrin lóore tiẹ̀ wà. Àti ó tún dá mi lóhùn bẹ́ẹ̀ ni. Sọ bá ṣe sọ yẹn, ó ti tẹ́ ẹ lọ́rùn. Ok, táwa ló sọ wípé ò lè gbélé ọkọ, ipò lè ò lè wà lábẹ́ ọkùnrin kankan láyé yìí?
Babaláwo tí ọ̀rẹ́ mi mú mi lọ sọ́dọ̀ ẹ̀ ló sọ pé mi kádàrá mi ò gbé lábẹ́ ọkùnrin.
Kábíyèsí Ọlọ́run, ó tiẹ̀ ti ṣìnà, ó ti rìn jìnnà tí mi ò mọ̀, ó tún tọ́jú mọ́lé. Kábíyèsí Ọlọ́run, ó ti ń lọlé babaláwo. Èmi tí mo bí ẹ sáyé, mi ò fẹ́ sẹ́bi tẹ́bẹ̀ rí. Wá, kí ló dé tó ń darí ẹ láàmú káàkiri ilé ayé báyìí?
Ìwọ náà ni wọ́n wo àkọsẹ̀jáyé ẹ ni wọ́n rí wípé ọ̀rọ̀ ọkùnrin ló ti máa là ló ti máa lùwọ́. Wọ́n tún wá padà sọ fún ẹ nílé adáhunṣe wípé o ò lè gbábẹ́, o ò lè gbé lábẹ́ ọkùnrin kankan. O ò rí wípé wọ́n ti yí kádàrá ẹ padà, wọ́n ti fẹ́ sọ́dà burú níṣojú ìwọ fúnra rẹ̀ gan.
Màámi, ṣebí torí pé mo ò ríṣẹ́ náà ni.
Ṣé nítorí pé wàá ríṣẹ́, abẹ́ ọkùnrin wá níṣẹ́ tiẹ̀ wà? Ẹ́ abẹ́ ọkùnrin níṣẹ́ tiẹ̀ wà, wọ́n tún ti wá sọ fún ẹ wípé kó má bàa lè wà lábẹ́ ẹyọ kan ni wọ́n ṣe ní kó máa ṣe káàkiri. Wọ́ jẹ́ kí n sọ fún ẹ, ayẹ kádàrá wò ó ń bara ẹ̀ nínú jẹ́ ni. Torí bó bá ṣe ń débẹ̀ ni wọ́n máa rí lè sọ, ni wọ́n máa rí lè sọ, ni wọ́n máa rí tọ̀hún sọ, àwa máa sáré aburú káàkiri. Ṣé tẹ̀yàn bá lọ wọ kẹ́jẹ kádàrá wò tó bá sọ pé lọ́tùnla ni wàá kú, ṣé o rò pé onítọ̀hún ò ní kọ irú ìlú ẹ̀ lẹ́nu? Ikú yẹn gan lè má dọ̀túnla lọ́jọ́ tó sọ fún yẹn gan, ó lè kú lọ́jọ́ yẹn. Àwòràwọ̀ ṣé o mọ̀ pé wọ́n ń gara wọn ni? Ìwọ ọmọdé yìí, mo ti sọ náà, mo ní chọ́ọ̀chì aláṣọ funfun tó ń lọ yìí ó máa padà kó báyìí. Ìran burúkú, ìran aburú, ìran ibi, òun ni wọ́n rí bẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ sọ pé kéèyàn má lọ sí ṣọ́ọ̀ṣì aláṣọ funfun o. Àmọ́ Bíbélì kan ti sọ pé tó bá ti dòpin ayé báyìí, oríṣiríṣi pásọ̀ la máa máa rí. Ebi lè ń dé ibẹ̀ ni wọ́n lọ. Àwọn olórí burúkú tí wọ́n lọ́run ò fúnra níṣẹ́, tí wọ́n wá ń jíṣẹ́ ara, àwọn ebi lè ń dé tí wọ́n ń jíṣẹ́ ara. Má jẹ́ kí n rí ẹ. That very church mo mọ̀, that very church is a very bad church. Bẹ́ẹ̀ ni, ò ní débẹ̀ mọ́. Ilé babaláwo yẹn, ìjọ tí mo bá tún kú ẹ̀ bẹ́ẹ̀, màá kúkú rán ẹ lọ sọ́run fúnra mi. Ẹgbàjàgbà òṣì, ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní rìn rédèrèdè kiri. Where's my Bible? Go give me my Bible and let us pray. My glasses. Àmọ́ iye ẹni tó sọ pé kò ní kádùn kò ní kóṣù. At the end of the day, ẹni tó sọ pé kò ní kádùn, òun fúnra ẹ̀gbọ́n òkìjé. Ó kú bẹ́ẹ̀ ni.
Jọ̀wọ́ wá tọ́ mi sọ́nà o, bàbá yẹn jẹ́ káyé mi rojú. Káyé mi nítumọ̀, bá mi wá solution sọ̀rọ̀ ayé mi.
Ọlọ́run tó tóbi nípa àti agbára wa dúpẹ́ àwa láyà yìí lógo nítorí tí o ṣeun, nítorí tí àánú rẹ̀.
Kò sẹ́ni tó dàbí rẹ. Ìwọ ló mọyún ìgbín nínú ìkarahun. Ó mọ̀lá láti ní bàbá. Báyé bá sọ pé ó tán, bí wọ́n bá sọ pé ó kù. Ta lẹni náà tó lè bí ẹ bá mi o? Àfinimọ̀nà nìyẹn, jọ̀wọ́ wá fi mi mọ̀nà o. Kí n má ṣe wáyé bí aláìwá. Whom God has blessed, no one can curse. No one can curse. Mercy speaks in place of judgment. Àánú o, àánú o, yeah. Yeah, fàánú wá mi rí Ọlọ́run. Jẹ́ káyé mi ò rojú. Oh, oh, Èdùmàrè. Torí pé ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ àtòpin.
Ibo ló dà?
Mo fẹ́ dọ̀dọ̀ Bùsọ́lá ọ̀rẹ́ mi ni. Ó dẹ̀ máa tó ọ̀la bọ́tùlá kí n tó dé.
Ah, kí ló ṣẹlẹ̀ mẹ́?
Ó lẹ́nìkan tí Bùsọ́lá connect mi mọ́. So ẹni yẹn máa dé láti Àbújá. So alẹ́ yìí tàbí alẹ́ ọ̀la ló máa ráyè bá mi sọ̀rọ̀. Tí mo ṣe ń jókòó sílé iná ó ti sú mi. Ẹ náwó lórí mi. Mo kàwé, mo kọ ríṣẹ́ yìí náà ni màámi.
Àtàbújá wa ni ẹni yẹn ti ń bọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ṣé kò ṣe pé tó bá bẹ́ẹ̀ wáṣẹ́ òun tó ń sìn wá wá gba Àbújá lọ wá sọ pé Àbújá ló ti fẹ́ ló máa lọ ṣiṣẹ́?
Rárá o, wọ́n ní branch níbí o. Mo lè fi màámi sílẹ̀ níbí kí n lọ máa ṣiṣẹ́ l'Àbújá o.
Ah, torí èmi náà ò lè fi ẹ́ lẹ̀ o. Mélòó mo bí tí màá wá ní pé kọ́mọ kan lọ jókòó sí Àbújá, kémi wá wà lẹ́kọ̀ọ́ ń bí báyìí. Ah, kò lè èèyàn nílé lálàáfíà o. Anyway, ṣó ti gbé Bible ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Jọ nítorí Ọlọ́run máa ka Bible ẹ̀, kó dẹ̀ máa pray. Èmi náà kẹ̀dẹ̀ rí màá máa pè é lóòrèkóòrè. Bó ṣe ń débẹ̀ kó máa pè mí kí ti mọ̀ pé ó ti dọ́dọ̀ Bùsọ́lá. Tí n bá dẹ̀ ti ń jí láàárọ̀ ọ̀la, ẹ̀yin náà máa pè. Kí n tó sùn, ẹ̀yin náà ni máa pè. Àbọ̀rọ̀ mi ò yé ẹ?
Mo ti gbọ́ màámi.
Ṣe jẹ́jẹ́ o.
Mo ti gbọ́ màámi.
Ṣe jẹ́jẹ́ o.
Mo ti gbọ́ mà. Okay ma, màá pray ma.
Ẹ wà careful o.
Mummy kẹ́ ní nice time.
All right o.
Okay ma.
Ẹ ṣe díẹ̀díẹ̀ o.
Okay ma.
If you get money, then go invite you, nah, nah. When Sapane, they go deny you, nah.
It's Joel on the beat.
When you hear the gbedu, make it turn up, turn up. When you hear the gbedu, make it turn up, turn up. Shey you feeling the beat, make it turn Mi ò kàn lè gara lásán, mi ò kàn lè ṣakọ lásán, mi ò kàn lè dẹ́mọ lásán. I got the mola, say you want some mola, I will give it to you better. Baby, I'm
Kọjá lára ẹ̀.
When you ready, get you make it turn up, turn up. When you ready, get you make it turn up, turn up. Say you feeling the beat, make it turn up, turn up. Say you feeling the sound,
Ọmọ tó sọ ó jẹ́ jackpot. Jackpot. You are beautiful. Wow. Ọmọ gangan rè. So everyone, because of the girl, the others, it's on me. Ṣé máa jẹ́ nìyẹn o? Ó ti yẹ yín. Torí first of all, náà kó kọ́kọ́ mú ẹ náà bọ́ọ̀lù ẹni kọ́kọ́ mú ẹ ìwọ́n ti jẹ jackpot. Ẹ má fọ wà ó ti yẹ. Secondly, ṣẹ́rí àwa yàtọ̀ sáwọn tí wọ́n àwọn tó
Mi ò kàn lè kọ́lé lásán, mi ò kàn lè gara lásán, mi ò kàn lè ṣakọ lásán, mi ò kàn lè dẹ́mọ lásán. Baby my ruga, baby my ruga.
yàtọ̀ sí wọn, àwọn brókì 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 Ṣẹ́rí fàdí mi gangan ẹ bá wà pa ọ̀dọ̀ wọn yẹn o, àwọn yẹn gangan ní KBKK kò gbọ́ kankan. Ẹ bá wà àdìrí bẹ́ẹ̀ wọ̀ yìí, òun gangan ní OBGG, ó pọ̀ gidi gan. Ẹ ṣe fàájì bó sọ yẹn ẹ fi
Bá tó ìwọ gan àmọ̀nà.
So babes, Adéyẹmí lorúkọ mi. Abuja ni mo base. Yeah, I'm in this city torí
Ọmọ pẹ́ máa gbéra you go yeah now. Ọmọ pẹ́ agbowó pa ó máa dùn ún gbangba. Ṣé you no go like the boy now?
Bobo, hello. Ah, be all this one now?
Come on baby, mama Owó
Here no resemble church now. Ẹ dey wo bí ẹ dey ló ń pẹ́gbẹ́ lọ, ẹ understand. If to say you wan knack, talk straight. Say you wan knack. See this babe, eh, na my babe. Ẹ ṣe kí ni ẹ má fọ. Ó ti yé yín. Ẹ rí gbogbo nǹkan tó kó sáyà ni. This one no be play play now. Blowblow lẹ pé ni. Ah ah, Jamblani ni ẹ wò now.
Ginger me the mola. Èmi ò lè fẹ́nu ṣe ò
Maracana Stadium. A ṣeré fún yín, ẹ̀rọ abáyín. Tó bá túrálẹ̀ fún yín, àyà yín á já. As in, hey, ṣẹ̀rọ̀ rẹ̀ yín gan, iná àti wọn ká máa jọ, òye yín á máa jọ wà lálẹ́, yín á máa jọ gbá
Ginger me the mola. Wetin dey ginger me, oh baby. Baby, baby, remember say you say you want go. I no go beg you, baby. I no go stop you, baby. Oh. Bye bye to my ex. Your boy no dey vex oh. Your boy just dey flex oh. Oh nah, bullshit no dey ginger the boy. Bullshit. Bye bye to my ex. Àsìkò mi bá tó ìwọ gan àmọ̀nà. Oh yeah. Make you no dey come here, come dey show craze oh nah. Ọmọ pẹ́ máa gbéra, you go yeah round now. Ọmọ pẹ́ agbowó pa ó máa dùn ún gbangba. Many ladies still dey find the boy. Many ladies wanna do the boy. Now you dey signal me. You come dey do that shit. I no go take that. Eh, ọmọ ìyá apá ṣó mọ. Baby ṣó mọ.
Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Ó yẹ kó ti rí alert báyìí.
Mo ò tí ì rí alert kankan.
Ah, check on mobile app now. I've sent it since.
Ẹ bóyá kí n wọ́n app yẹn.
Check app ẹ.
Ah! 200K. Èmi nìkan tán.
Yes.
Oh, this is huge. 200,000.
It's not huge.
Ah.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Really?
Yeah, level tí wọ́n náà gbé mi sí òkè inú ayé náà. So kí ni ọba fún mi yẹn kò bad.
200,000.
Yes.
Ó fún mi gbogbo ẹ̀.
Of course, ìwọ ló ní náà.
Oh my God, you're a darling.
It's fine.
Oh.
It's fine.
When next la máa tún ríra? Àbí kí n wá lálẹ́ ni?
Sórí, mi ò ní fẹ́ kó rush ara ẹ̀. Mo mọ̀ pé owó tó rí ni ó fa gbogbo excitement yìí. But you see, that money is small.
Really?
Like, ojú ọmọ tí mo like gan.
Wo, èmi kò ti love ẹ pa báyìí, mo ti love ẹ. Ìgbà wo ló máa tún rí mi? Ẹ́ ṣé kí n wá lálẹ́ again, ẹ́?
Babe, o ní láti rush ara ẹ. Ìwọ tí n bá ṣáà ti ń pè ẹ́, nǹkan tí bá ti fẹ́ kó máa ṣe fún mi. Nǹkan tí máa ná fún ẹ, owó wà ńlẹ̀, ó kéré nù nǹkan tọ́lọ́run lè ṣe.
Fóònù yìí sáré wúwo ni, fóònù yẹn ó wúwo lọ́wọ́ mi.
Come on, kò sí wàhálà. So, ó ní ibo ló pé ilé yín yẹn náà?
Actually.
Why tó jẹ́ kí n drop ẹ?
Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Orúkọ rere sàn ju wúrà ó fàdákà. Lábẹ́ bó ti wù kó rí, kò yẹ ká borúkọ ẹbí jẹ́.
Ní ti gẹ̀ tàbí mo ti ń pè tí wọ́n. Hello, Alpha ọ̀rẹ́, báwo ni?
Dáadáa ni, ìwọ ńkọ́?
Ah, kí ló ṣẹlẹ̀ náà? Mo dẹ̀ ti ń pe fóònù ẹ̀ látàárọ̀, kí ló dé?
Ah, fóònù mi kú ni mo ṣe plug ẹ̀ ni.
Okay. Alpha, ibi tó lọ lánàá, kí ló ṣẹlẹ̀? Ṣé bọ̀bọ̀ yẹn ṣe normal?
Ah, ó wà okay o.
Ẹ̀ẹ́, ó yá, gist mi.
O lè believe pé ṣe nǹkan sùn ní bọ̀bọ̀ yẹn. Ẹ̀ẹ̀kan péré báyìí ló ṣe tílẹ̀ fi mọ́.
Just like that. Ẹ̀ẹ́, ó yá, Alpha, owó ṣòṣì dáadáa.
Ah, beyond normal ló ṣe. 200K ló ṣe sí mi.
Eh? 200K? Just like that? Ha ha, ọ̀rẹ́ mi, epo wà lọ́wọ́ ọjà bẹ́ẹ̀ là Alpha na credit alert. Ẹ̀ka alert máa dún lórí fóònù mi náà, kí ló ṣẹlẹ̀?
Wo ìlákùlà ẹ̀ pọ̀ jù, kí ni?
Fi ilẹ̀, ṣáà send owó tèmi. Wo, mò ń dúró, má fún mi ní kó send ẹ̀ ní o.
Máa send owó sí ẹ, nǹkan tó bá ti rí ni kò gbà bẹ́ẹ̀.
Ó dàbọ̀. Eh? First time, 200K. Just like that. Fọjọ́ kan. Àbọ̀mọ yẹn ń parọ́ fún mi ni. Ló fẹ́ parọ́ fún mi fún? Ó lè parọ́. Ẹ wá o, ṣé olóṣè ìpè o? Pé mi ò lè ṣe o, Ọlọ́run ò ní jẹ́ kémi bá wọn ṣe o. Kó ṣàsanwó juice tèmi fún èmi. 200K yẹn àjọ máa pín.
Oh, come inside.
Chief, chief.
Ọmọ, this is beautiful.
Thank you, sir.
Ṣé torí èyí jẹ́ Friday ló ṣe múra ìbílẹ̀ wá bá mi báyìí?
Friday kẹ̀. Táwa ṣe máa ń múra lójoojúmọ́ leléyìí o. Àmọ́ tá a bá dẹnu iṣẹ́ la máa ń dọmọkọ́mọ.
Irọ́, ọmọkọ́mọ bíi ti báwo?
Máa fi wọ̀nyí sìn.
Oh.
Báwo lẹ ṣe rọ́mọ sí?
Oh, ọmọ pọ́n bí edé.
Kò ṣe pé mo pọ́n bí edé nìkan, mo tún dùn bí edé ni.
Irọ́ ni o, mo lè máa jẹ ilé yẹn.
Gédégédé kan ò kì í dúró lórí ẹyọ kan.
Yeah.
Ẹ máa jẹ pípẹ́ ni.
Oh, yeah. Ó ṣe jẹ́ ká lọ sóòtẹ́, ká lọ jẹ gbogbo ilé ẹ̀gbẹ́ àpilẹ̀.
Òtẹ́ bá wẹ́ máa ṣe kan bí. Ẹ tún ṣe kan lóòtẹ́.
Irọ́ ni o.
Ẹ bọ́ gbogbo
Kí ló fẹ́, kí ló fẹ́?
Ẹ bọ́ gbogbo eléyìí, ẹ bọ́ gbogbo eléyìí. Chief, chief. Òyédè lélẹ̀ ẹ lè jẹ́ tán. Ẹ máa bọ̀ báyìí.
Gédégédé ò jẹ́ kankan wá dúró.
Ẹ máa bọ̀ báyìí sẹ́.
Mi ò ṣayé irú eléyìí o.
Ẹ máa bọ̀ báyìí. Ẹ kàn rọra lie down báyìí.
Láì ṣiṣẹ́
Ẹ lie down, ẹ lie down. Ẹ lie down. Ṣé rí?
Gbogbo eré ni wàá ṣe fún yín lé.
Mo wà plus.
Chief chief.
Yeah. Kí ló ti fẹ́ wá?
Chief chief. Ṣé rí lẹ́ni?
Ẹ́.
Na 29 la ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Báwo lè ṣe yín ṣe yín kí.
Ó ṣe mí sí.
Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Orúkọ rere sàn ju wúrà ó fàdákà. Lábẹ́ bó ti wù kó rí, kò yẹ ká borúkọ ẹbí jẹ́.
Ah, ó sọ fún mi kó máa dà sínú ẹ̀dẹ̀ sí dà sínú ẹ̀.
Báwo ni ṣe báyìí náà? Mo ti fún ẹ lówó ká tó ṣe nǹkan kan rárá.
Owó ló fún mi, owó tó fún mi ò lè tó mi ṣe 50K mọ́. Ah, ó sọ pé ó máa dà sí, ó dẹ̀ ti dà síbẹ̀ nìyẹn.
Àbúrò báwo ni sọ̀rọ̀ báyìí, ìlú náà ń ta kọ́ńdọ̀mù fún fúnra rẹ̀ torí condition tó bá wà iná ló jẹ́ gbogbo ilé àpò náà. Àti pé tó bá wá fẹ́ lọ flush inú ẹ̀ náà, èló ló fẹ́ fi flush inú, èló fẹ́ fi rògùn?
Èló fẹ́ fi rògùn? Ṣùgbọ́n èló mi ṣe check up ni. Màá pariwo lé ẹ o, tó bá fẹ́ wà bá mi ṣe owó mi o. Gbogbo ẹni bá ọmọ nǹkan tájọ ṣe ń sìn yìí o.
Àbọ̀ ní sùúrù náà, nǹkan tá a ti sọ yóò ti
Dá mi lóhùn bọ̀bọ̀ ẹ̀, dá mi lóhùn.
Kò yẹ kó máa rí báyìí o, kò yẹ kó máa rí báyìí. Mi ò ní 50,000, mi ò ní 50,000.
Èló á fẹ́ san?
Mi ò ní ju 30,000 lọ. Mo ti san owó tẹ́lẹ̀ náà, ẹ́ tí fẹ́ kí n máa regret ẹ́.
Ṣáà ṣe é ṣe.
But babe, ó fuck up now. Báwo ló yẹ máa lọ sọ́dọ̀ ọkùnrin tó máa gbàgbé pant ẹ síbẹ̀? Kò make sense.
Mi mọ̀ bó ṣe máa rí nìyẹn. Ẹ má lè sọ fún mi pé ilé òun wà sí ibà ló jẹ́ ká lọ síbẹ̀. Ẹ nígbà tí ń ṣeré lọ́wọ́ níyàwó ẹ̀ dé. Bí ìyàwó ẹ̀ dẹ́ ṣe dé báyìí, kò sí nǹkan tí máa ṣe. Mo yá jápa ni o. Ọlọ́run ló ní kí n jápa.
So married man ló tẹ̀lé lọ sílé, ẹrú ó dẹ bá ẹ.
Ayé ń ṣerú ẹ̀.
Wọ́n ti wá gbàgbé pant ẹ ní ìsìn, báwo la ṣe máa ṣe o?
Ó máa tó gba bí máa gba pint mi lọ́wọ́ ẹ̀.
Tó lè mọ nǹkan tó lọ ń gbòòrò.
Wo torí àwọn fẹ́ gba pint mi lọ́wọ́ ẹ̀, ó máa tó kọjá.
Bàtà ìrà bẹ́ẹ̀sì.
Wọn ò lè fi ra ó lẹ̀ pé olórí púpọ̀ náà lè jẹ́ kí n gba pint mi lọ́wọ́ ẹ̀.
Kí ni stress ẹ?
Tí kí ni?
Ó dẹ̀ ń pè lórí pátá lásán.
Mo ṣe
Pátá lásán. Mo tún sọ fún yín kó hold on. Mo sọ fún yín kó send owó pátá ẹ kí n send ẹ sí ẹ. Kí ni ìṣòro ayé ẹ?
Mo ò ní ìdòwú ẹ̀, pant mi ni kò fún mi.
So tó yẹ ló ṣe ń disturb mi ló ń kọ́ ó tí ẹ ní manner.
Owó bá ń gbé pant mi, mo ò rojọ́.
Kì í ṣe fault ẹ.
Bá mi gbé ó ṣe.
Wá.
Kí ni?
Jẹ́ kí òní jẹ́ last time tó máa ń fà pé kọ́ mi nígbèsí ayé ẹ.
Mi gan ti ẹ̀ pé ẹ mọ́, mo sì gba pant mi lọ́wọ́ ẹ̀. Wọ́n ló mọ̀. Já lọ nà.
Ayé dorí kodò, ìwà bàjẹ́ dohun tá fi yangàn kiri. Ojú kò tiwa mọ́.
Mọ́tò obìnrin tí mo dẹ̀ rò pé ẹ máa like ni. Ẹ ok, bóyá Highlander yìí nǹkan ẹ wò.
No, no, mo like jeep.
Ẹ like SUV?
No.
Ok.
Jẹ́ ká lọ, jẹ́ ká ṣe
Ẹ kálẹ̀ like SUV ni bá ní bóyá kẹ́ ẹ lo Lexus ni.
Eléyìí nǹkan, eléyìí wà òkè.
Ẹ jẹ́ bá yín ṣì, ẹ jẹ́ bá yín ṣì. Ẹ wò interior ẹ. Ẹ dẹ̀ máa like mọ́tò tẹ̀ máa like ni o.
Ah,
Ẹ start ẹ, ẹ start ẹ kẹ́ ẹ tọ́ AC kẹ́ ẹ wò ó.
ah, eléyìí fine.
Eléyìí ni kò mú.
Ẹ tọ́ AC ẹ wò.
Like, oh.
Ẹ tọ́ AC ẹ wò.
Oh my God. Mo ti like colour mọ́tò yìí. Babe, babe.
Uncle, àǹtí ń pè yín. Ẹ ṣọ́ pé lè lẹ like.
Eléyìí fine.
That's beautiful.
Babe, I want this.
Are you sure? But eléyìí ó kéré lójú mi. Àwọn jeep máa ṣe like.
No, no. This is what I want.
Èmi náà ti sọ bẹ́ẹ̀ fún wọn tẹ́lẹ̀ o, wọ́n ní àwọn ò like SUV.
Ní mo fẹ́.
Eléyìí náà máa appreciate.
Èló wá lélẹ̀ bá?
Ẹ ṣe rí ọ̀gá, tí n bá ní load owó lé fún yín, màá sọ pé 3.8 million ní sà.
3.8 pọ̀ jù o.
Ẹ àǹtí, honestly mi ò dẹ̀ fowó lé fún yín o, iye tá à ń ta gangan nìyẹn.
Ó yẹ kí ẹ ṣe lè gba 3.5.
Ẹ bros, ẹ wò, ẹ fún mi l'account number yín.
Ok, ó dà.
Ah, thank you.
07202.
Mo ní sọ fún yín. Ẹ máa bọ̀, ẹ wá wò mummy. Ẹ wá wò. Mummy, ṣé ẹ like ẹ̀ ní rí pé ó fine? Mọ́tò tí mo ṣẹ̀ rà lélẹ̀, mummy.
Ó ń ṣe nípa fine ni mo sọ. Mọ́tò tó ṣe rà?
Bẹ́ẹ̀ ni wà.
Mọ́tò tí wọ́n ṣe rà?
Bẹ́ẹ̀ ni, mummy.
Mummy, ẹ káàsán ma.
Má bínú jàre.
Yes, ma.
Níta ẹgbẹ́ wa náà ló kà mí láyà. Mọ́tò tó ṣe.
Ẹ nà.
Mọ́tò bọ̀gìnì bọ̀gìnì báyìí. Níbo ló ti rówó ra dúró mọ́tò tó tó yìí?
Mummy, mo sọ fún yín, online business tí mò ń ṣe yẹn ni.
Online business
Bẹ́ẹ̀ ni mà, àwọn goods tí máa rà láti abroad yẹn, tí bá ti yàtá online báyìí, máa sáré rówó lórí ẹ̀.
Ìgbà wo ló wá bẹ̀rẹ̀ yẹn tó ti sáré rí adúrú èrè tó pọ̀ tó wá di wípé wá ń ra mọ́tò? Àbọ̀kàn náwó online ọ̀hún náà kò fi ra mọ́tò ni?
Tí o, mummy, èrè wà lórí, èrè wà online o. Èrè wà ń bẹ̀ gan gidi gan ni.
Ẹ ìgbà wo ni wọ́n wá di mywarehouse.ng tó jẹ́ pé òun ṣe online business tó fi wá di pé orówó ra dúró mọ́tò yìí?
Àwọn gold kan tí mo order online láti abroad, mo sáré tà tí mo fi rí owó fi ra mọ́tò. Àti pé mummy, èrè orí owó yẹn lélẹ́yìí, mo ò fojú owó rà o.
Bẹ́ẹ̀ ni mummy, aṣọ tí mo wọ̀ yìí, òun gan ló tà fún mi. Mummy, owó wà ń bẹ̀ gidi, èrè ńlá dẹ̀ wà ń bẹ̀.
Nítòótọ́ Ọlọ́run.
Mummy, ọdẹ mo ti ra.
Kí wàá lórúkọ online business ẹ?
Orúkọ mi náà mo fi ṣe, mummy.
Orúkọ ẹ?
Bẹ́ẹ̀ ni.
Èrè dẹ̀ wà lórí ẹ̀ tó tó yẹn?
Mummy, ẹ look around, ẹ wo mọ́tò yẹn, ó fine.
Mo mọ èrè ẹ ló fi ra mọ́tò yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run á máa bá mi fèrè síṣẹ́ o.
Àmín mà.
Obì tó ti rówó tó ti ra eléyìí, kò ní bàjẹ́ o.
Àmín mummy.
Ẹ̀rù tí ń bà mí. Mo má lọ jẹ́ pé àwọn ọmọ olè náà kàn máa ra mọ́tò tó bá ti rí fine girl, wọ́n á sáré gbé sí nídìí. Òun ni mi ò ṣe lè sáré ṣàdúrà. Ẹ̀mí ara ìtọ́jú báyìí lọ.
Àmín mummy.
Ọlọ́run ò ní sọ di pósí fún ẹ. Bó ṣe fi ń káàkiri tó ń deliver ọjà láti ibì kan tó ń gbé lọ tí ò ní jáàmù lágbà.
Àmín mà. Àmín mummy.
Àwọn tó bá bá dòwò pọ̀, wọn ò ní ṣorí burúkú.
Àmín mummy.
Gbogbo ẹni tó bá ti ń mówó báyìí jáde lápò láti máa fi bẹ́ẹ̀ rajà, lágbára Ọlọ́run kò ní gbẹ́ ń bẹ̀.
Àmín mà.
Kọ́kọ́rọ́ dàjẹ́ kọ́kọ́ wo tàyún ìyún ẹ̀ bóyá ó
Ó wà ní mọ́tò, ó wà ní mọ́tò.
Èmi lọ́lọ́run ṣe ìbò ṣe ń wo náà pé kú oríire ọkọ̀, ẹ kú oríire o.
Yes, mummy.
A dẹ̀ kú oríire náà. Èmi náà ti ní wọ́n ti pẹ́ méjì báyìí o.
Bẹ́ẹ̀ ni wá.
Tí mi ò bá gbé yẹn lọ, màá gbélé lọ o.
Bẹ́ẹ̀ ni wá.
Mo ti jẹun ọmọ. Ah, ah, Jésù.
Mo máa bẹ́ẹ̀ kó fine. Mọ́tò yẹn fine gidi.
Gidi ni o.
Whom God has blessed, whom God has blessed, no one can curse. No one can curse. Mercy speaks, mercy speaks in place of judgment. Àánú o, àánú, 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 yeah.
Nǹkan tá a máa rà káàkiri.
Fàánú wá mi rí Ọlọ́run. Jẹ́ káyé mi ò rojú. Oh, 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 Èdùmàrè.
Òun ló ti ń pè yìí o. Hello, babe. How you doing? Yeah, àwọn àbẹ̀. Ẹ máa wọlé bọ̀, máa wọlé bọ̀.
Fàánú wá mi rí Ọlọ́run.
Tí wàá ta ọ.
Yeah.
Ọ̀rẹ́, má gbẹ̀rẹ̀ ẹ̀. Mo ṣáà mọ̀ gbogbo àwọn ọ̀tá ti set síwájú yẹn. Olùkọ́ kọ́kọ́ gbá sí i. Tó bá tún gbá yẹn sí báyìí.
Ó fẹ́ kọ́ mi iṣẹ́ ni.
Mo ń já ẹ̀ dé.
Trust me now.
Àṣẹ, I know now. Nǹkan ní kí n tó rán ẹ létí mi.
Mo máa wọ̀. Babe.
Hi.
How are you?
I'm fine.
Ah, and congratulations on your new ride.
Thank you.
Ah, wait, kí lélẹ̀?
Mo yẹ ṣe ni now, Steve, of course.
And it's really nice. Oh God, big girl. But it's really nice actually.
Thank you.
So how you dey? Kí ni call fún ẹ?
I'm fine.
Hello, jẹ́ kó fún ẹ ní nǹkan bí náà.
Yes, now anything. Ọ̀nà oúnjẹ, any right?
No, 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 I'm fine.
Are you sure?
Yeah.
Well, it's fine.
But mi ò expect kó jẹ́ pé ìbàdàn máa ti wá báyìí. Ó níbi tá a ti máa ń pàdé náà.
The thing is this. Mo fẹ́ ká kọ́kọ́ jọ meet ní báyìí. Then maybe later, a lè wá lọ síbẹ̀ yẹn. Ṣòrí ó ti ní nǹkan kan tí mi ò sọ fún ẹ rí. But mo feel pé today is the best time to tell you.
Kí nìyẹn o?
Tí mo dẹ̀ fẹ́ yẹ kó mọ̀ lénìí. Ṣòrí káyọ́ tí kí bóyá o rẹwà lọ́mọbìnrin. Mo take time mo study ẹ̀. Ó níwà gidi.
Ẹ ṣé.
Ó jẹ́ ẹni tó mọ̀ tọ́jú ọkùnrin ṣe. And ó tún wá mọ.
Sọ̀rọ̀ rẹ̀ sọ báyìí dẹ̀.
Ó tún mèrè ṣe lórí bed.
Iṣẹ́ tí mo gbà nìyẹn.
Oh, Come on, mo ní máa sọ báyìí mọ́ now. Okay, the thing is this. Mo like ẹ. Gbogbo qualities tí mo máa ń look out fún lára obìnrin pátápátá ló ní. In fact, definition of a wife material, ìwọ gangan ni.
Yes.
So, you're welcome. So for these reasons, mo feel pé kémi àti ẹ ká step up game wa, ká gbé lọ sí like another level.
I don't understand. How?
Jẹ́ kó understand. Okay. Babe, I just wanna say, will you marry me?
Please, just say yes.
Say yes.
Kí ni gbogbo ilé tẹ̀ ṣe? Ṣé is it a prank or what? What are you doing? Ẹ̀jọ̀ ṣé wọ́n ṣe fún mi báyìí?
This
Ṣé set me up ni? Kí ni gbogbo eléyìí? What are you trying to do?
I'm proposing to you.
Propose as now, ọmọ orí ọmọ tí mo jẹ́ náà. Kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí? Ṣé o stupid ni? Ẹ kí ni gbogbo eléyìí tó ń ṣe? Ó kọ́ embarrass ara ẹ̀. Òun mọ́ olùkọ́ fẹ́ propose síta ni. Ṣé ó ṣàmọ́rọ́ ọmọ tí mo jẹ́? Ah, ọmọ mi tó ti jọ ń pàdé náà. Kí ni gbogbo eléyìí tẹ́yìn náà dẹ̀ dúró tẹ́ ẹgbẹ́ ní òṣì dọ̀tẹ́ ṣé wọ́n máa ya fọ́tò ni? Kí ni gbogbo wèrè tẹ́jọ́ ń ṣe ìkẹ́? Ẹ tó bá sì máa propose mi, ò rórùka gírí, ò rí diamond. Àwa jẹ́ panda ló fẹ́ fi propose mi. Ọ̀dẹ̀ tó tún wá gbé lẹ́yìn ẹ̀ṣẹ̀ ní gbọ̀ngbò, ẹjọ́ wá sórí ikú papọ̀, ẹjọ́ wá ṣèlànà. Ẹ mo wá lọ́kùnrin gidi alálùbáríkà, ò lọ propose sí ìgbà wá jẹ́ bíbá yìí ní àárín gbogbo èrò tọ́pọ̀ kò rí ibùjọ síbi ló wá fẹ́ propose mi. Ó mọ̀ àwọn ẹ̀sìn ẹ̀. Kí lè lè bá
Èdùmàrè jẹ́ kí n lè ṣàwárí ayé mi o.
Àlàbí, èyí ò wá pọ̀ jù.
Bàbá, kò pọ̀ jù, n ò tí ì kì í tọ̀. Ẹ̀yin ni, ẹ̀yin gangan ni olúwo àgbà gbogbo olùfẹ́. Bàbá tó ń gbénú ilé mọ odù tó yọ lójú ọpọ́n. Ah, bàbá o.
Ojú ò ní tì ọ́.
Àṣẹ o.
Ẹ lágbára àwọn tó nílé ayé. Ẹ bó wà ní èyí tá a sọ ńkọ́?
Ah, bàbá, bẹ́ẹ̀ ti wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí. Àmọ́ ẹ já fi yùn lẹ́nu. Ọ̀rẹ́ mi, èmi àtọ̀rẹ́ mi lájọ wa.
Ọ̀rẹ́ ẹ ló fẹ́ rí mi. Ẹ gbọ́, ṣé lórí ọ̀rọ̀ ti bí ni? Ah, ọ̀dà. Àlàbí, ó ṣe gàyà díẹ̀ fún wa.
Bàbá, ọ̀rẹ́ mi ni, àjọ wà ní.
Wọ́n ló mú wá lóòótọ́, àmọ́ wọ́n ní méjì lọ̀rọ̀ àṣírí. Bọ́ bá ti ń di mẹ́ta, ó lè di lágbájá lọ́sọ, tàmẹ̀dún lọ́sọ. Àmọ́ tó bá jẹ́ pàà méjì ni, bí bàbá jẹ́ mi mọ̀ tó a jẹ́ púpọ̀ lọ́sọ. Tá a bá ti fẹ́ sọ tiẹ̀ náà, bóun náà ṣe ṣe nù náà bọ́ta fún wa ni. Bọ́ta. Bó ti yẹ kó rí nù.
Ọ̀rọ̀ àṣẹ sọ.
Alábí làbí. Alábí làbí. Ọkùnrin mẹ́ta. Bó ni gbogbo ẹ̀?
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ bàbá, nípa òrùka tẹ fún lọ́jọ́ yẹn, mo ti lò fún ọmọbìnrin kan tó dẹ̀ ṣe kí bí ṣe lò fún báyìí, ó múná ṣàṣà báyìí.
Kò sí wọn ó kù mọ́, fífẹ́ ló kù. Òun ni ó máa dáàbò bo ajé rẹ tí ó fi máa rú gọ́gọ́.
Kò gbà ní.
Kò gbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ìjọ ní nǹkan papọ̀ ni.
Àtijọ́ ní nǹkan papọ̀ láìmọye ìgbà. Àmọ́ tó bá ti di pé mo mẹ́nu lọ́rọ̀ fífẹ́ wá ní kí n mẹ́nu kúrò pé kò lè work.
Kò wọ́ọ̀kù kẹ̀. Yọ wọ́ọ̀kù. Ọ̀gbọ́n báwọn àgbà ti wí ni. Kókó kòrókò kò lè ló tó kàkàkà àpáta. Èèwọ̀ ni. Bí ọba gbà lẹ́rọ̀ yọ gbà lélẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, wò ó, bá mi wá fọ́tò rẹ̀. Àwòrán rẹ̀ ní sọ fún ọ. Fọ́tò rẹ̀, fọ́tò rẹ̀. Tó o bá ti bá ń wá àwòrán rẹ̀, tá a bá parí iṣẹ́ tán, ìwọ ni ó máa rí lójú ran. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ torí olùsàlálá ni, bẹ́sìn bá sùn, a máa fi ọ̀rọ̀ rí sí àfi sàlálá ni. Iná nìdágìrì ẹ̀tú, ẹ̀tù nìdágìrì ìbọn, ọ̀wáyé ọ̀wọ́n ló kọ́ táǹpọ̀ àwọn àbíkú, bí tàkúté bá má parò lóko ẹkún lé nísun, ìmọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ.
Just picture.
Kódà tí n bá parí iṣẹ́ yìí, fúnra rẹ̀ ní ọmọ àtọmọ pé ǹjọ́ òun ni kóun kó wá ni. Ọjọ́ òun ni kóun kó wá, àwọn ọlọ́sẹ̀ wá dájọ́ fún pé fún ara ẹ̀ balẹ̀.
Àti gẹ́ẹ̀tì picture ìlú wa simple jù. Pictures ẹ̀ pọ̀ lórí social media. Ìgbà wo lẹ ní ìdẹ̀dẹ̀ mélòó lẹ fẹ́?
Lọ́wọ́ ẹ ló kù sí.
Just picture.
Àwòrán rẹ̀ tó ń bá ti ráwòrán rẹ̀ kò sí wọn kù.
Bí mélòó lẹ fẹ́ because pictures ẹ̀ pọ̀ gan social media.
Ẹyọ kan ni.
Ẹyọ kan péré náà ni.
Ọ̀ọ̀, tí máa sáré lọ print ẹ̀ ń sìn títí 2-3 hours, ó máa tẹ̀yìn lọ́wọ́.
Ẹ lọ́wọ́ ẹ ló kù sí. Ó bá ti yé gún ti yọ̀rẹ́.
Ìyẹn ló simple jù. So ẹ máa rọ́wọ́ mi, mo ní details yìí lọ́wọ́, máa send ẹ̀ sí. So ṣé kí ọ̀rẹ́ mi wọlé?
Ẹ pé ìwé.
Ok. Alabi.
Ọ̀kárí. Wọ́n rí. Alábí Lábí. Alábí Lábí. Bó ti yẹ kó rí náà la ṣe o.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Sórí pé ó tó nǹkan tó ń báyàn lẹ́rù. Èwo ni kọ́ mo máa dáta kó máa rẹ́ ata lójú àlá? Èmi ti ka àwọn òwe kan rí tó jẹ́ pé àwọn ìwé ìtumọ̀ àlá ni. Téèyàn bá ti lá irú àlá báyìí, ìpọ́njú ayé ni, ìdènà ayé ni. Gbogbo alámọ̀ bá ta ṣe rí, ó máa ń ta ní ṣọlọṣọlọ ni. Ọlọ́run má jẹ́ kó fàyè ni wá lára. Ṣé ló dàbí ìgbà téèyàn ò bá lálàá wípé bíi pé kí èèyàn lálàá pé ìgbín, kéèyàn máa rí ìgbín lójú àlá pé ó ń fàyàfà, kéèyàn máa jẹ lá, kó máa jẹ ewédú. Ta ni ò mọ̀ wípé ìrìn àjò ọjọ́ 10 ni wọ́n fẹ́ sọdọ̀gbọ̀n ọdún? Olúwa wa wà nínú mo ṣe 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 títí títí. Ọmọ kékeré tó ṣẹ̀ ń bọ̀, ìjọ́ wo ló dé? Ìyẹn ni mo ṣe sáré pé ẹ pé ó ṣeé ṣe kó mọ ohun tá a lè ṣe sí tí wàhálà àti ìdààmú òfin ní dé bọ́mọ lọ́mọ. Mélòó mo bí? Ẹ́, mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn, òun yìí nìkan náà ni mo gbójúlé. Mélòó mo bí tó wá ń játa tó ń jẹ́wédú? Ah, àbúrò mi.
Àǹtí, ṣé ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀?
Tí mi bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, ṣé máa ránṣẹ́ pé ẹ?
Alágídí làlá tẹ́ la.
Kí ni ìtumọ̀ yẹn? Tí n bá fẹ́ kó wá dùn mí nínú, ṣé máa ká dúró ìṣòro yìí sílẹ̀? Má wùwà, mi ò fẹ́ gbé yín lẹ́mìí sókè. Èmi fúnra mi mọ̀ pálá tí mo lá ò dáa. Ní gbogbo ọ̀nà ni mo fi mọ̀ pé kò dáa. Ata máa ń tanu talatala ni. Bẹ́ẹ̀ ni, ta ló lè gbàdúrà pé káta kó sóhun lójú kó tó bọ́ bẹ́ẹ̀ àpẹ́? Ah, ìpọ́njú ni mo mọ fúnra mi. Òun mo ṣe pè é, má dá láti fi mí lọ́kàn balẹ̀. Mi ò láìkẹ́ òótọ́ ọbẹ̀ ni kò sọ fún mi ká lè mọ ta máa mú ṣe.
Mi ò kàn fẹ́ kẹ́mi yín sókè ni. Ká má parọ́, ká má jalè. Àlá tẹ́ lá ò dára.
Ah, ah! Ó jáná àlẹ́ mi náà mọ̀. Àlẹ́ mi lọ́mọ àbúrò mi. Kí wàá la fẹ́ ṣe ní kíá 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 báyìí báyìí?
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Mo wà bí.
Ṣé ẹ nígbàgbọ́ nínú àwọn ọ̀rọ̀ kan tó máa ń sọ wípé ayé le, ayé le, ayé le? Mi ò mọ̀ bóyá ẹ nígbàgbọ́ nínú ẹ̀.
Tí mi ìbá tiẹ̀ wà nínú gbàgbọ́ nínú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé èyí tí ayé ń bọ́mọ mi fì látojú oorun yìí, ṣé kò ti ní jẹ́ kí n nígbàgbọ́ wípé ayé le? Ayé le! Ah, mo ti nígbàgbọ́ pé ayé le.
Ayé ò le, bẹ́ẹ̀ dẹ̀ ni ayé ò rọ̀. Ayé ò kúrú, bẹ́ẹ̀ láyé ò ga. Ayé ò fẹ̀, bẹ́ẹ̀ láyé ò kéré. Ayé ò dùn, bẹ́ẹ̀ láyé ò korò. Ìhà tí ayé bá kọ sí oníkálukú, òun ló fi máa ń ṣe àpèjúwe bí ayé ṣe rí. Àǹtí, ẹ jẹ́ kí n tún wá ṣàlàyé àwọn nǹkan tí ò yé yín nínú ayé fún yín. Ààyè ò pọ̀ nínú ayé. Ààyè tó wà, àwọn alágbára ayé ti dìrò mọ́.
Ìwọ̀nba ààyè tó wá kù nínú ayé, òun ló ní kálukú ń dìrọ̀ mọ́ láti gbà. Ẹni tó bá wá fẹ́ gba ààyè yìí nínú ayé, ó ní láti ní onídùúró nínú ayé yìí.
Onídùúró nínú ayé.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ onídùúró.
Ayé dúró fún ayé nínú ayé.
Ẹni tí ò bá rí èèyàn dúró fún nínú ayé.
Onítọ̀hún ò lè gbé nínú ayé.
Ẹni tó bá fẹ́ jẹ́yàn nínú ayé.
Onídùúró rẹ̀ yóò ráyé gbé fún un. Àràgbé láyé.
Ẹnikẹ́ni tí ò bá ti rí owó ayé fi ra nǹkan tí ò sí nínú kádàrá rẹ̀ sí inú kádàrá rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò lè rí ilé ayé gbé.
Àbẹ̀gbé láyé.
Ẹni tí ò bá lè bẹ àwọn àgbààgbà nínú ayé kò lè rí láyé tó ń gbé.
Àtẹ̀gbé láyé.
Ẹni tí ò bá lè tẹ orí ẹnìkan àbí àwọn èèyàn púpọ̀ kò lè débi tó ń lọ nínú ayé.
Àdùgbé láyé.
Ẹni tó bá fẹ́ jẹ́yàn nínú ayé, ó ní láti du orí ara rẹ̀. Tó tọ̀hún ò bá du orí ara rẹ̀, ẹni tó ti du orí ara rẹ̀ ni ó lò ń tọ̀hún.
Gbogbo wa la mọ̀ wípé a ní àlejò nínú ẹgbẹ́ wa. Àríkẹ́, Ṣé bí o ti ṣàlàyé gbogbo òfin tó wà nínú ẹgbẹ́ yìí fún àlejò wa?
Olórí. Bẹ́ẹ̀ ni olórí, mo ti ṣe gbogbo àlàyé tó yẹ kí n ṣe fún wọn pátápátá láì kù ẹyọ kan.
Ẹ̀yin onídùúró méjì tó kẹ́yìn, ó yẹ wá ṣe bí a ti ń ṣe. Ẹ ṣe fún àlejò wa.
Fánúwà mi rí Ọlọ́run. Yeah. Ìwọ lọba elétò. Elétò ayé mi. Ìwọ lọba elétò. Fáyé mi dára ire. Àtẹ́wọ́ mo bala, mi ò mẹ́ni tó kọ́ ọ. Jọ̀wọ́ wá bá mi wá solution sáyé mi. Ìwọ lọ́ba alára bàbá mi. Àrà tó bá wù ẹ́ ló lè fi ní dá. Máa fàyè mi dára tí ó pa mí lẹ́kùn ó. Torí pàtẹ́wọ́ ni mo bá là mẹ́mẹ́ni tó kọ́ ọ. Whom God has blessed, whom God has blessed, no one can curse. No one can curse. Yeah. Mercy speaks in place of judgment. Àánú, àánú, àánú. Yeah, yeah, yeah. Fánú wa mi rí Ọlọ́run. Àánú
Whom God has blessed, No one can
Bàbá, yeah. Bí mo bá ti kùnà, jọ̀wọ́ tọ́ mi sọ́nà o. Yeah. Ìwọ nìkan ni mo gbójúlé mẹ́lẹ̀ lómìíràn lẹ́yìn rẹ̀.
Ní báyìí, àlejò wa, ẹ lajú yín kẹ́ ẹ dìde kẹ́ ẹ kọjú sí wa.
You are welcome to our great society.
Ṣé torí owó ló ṣe wá ń tì mí dànù tó ń gbé? Ṣé látẹ̀jú wá bí látẹ̀jú mú ìtí inú rẹ̀ kí ẹ̀ mọ́? Ọ̀rọ̀ kò bí láti wà ní tó ti ń bèrè owó.
Ẹ̀ẹ́dá ló nà
Ìbá tẹ̀ máa mọ tí ká kúrò níbí náà.
Aláyé dáhùn.
My baby boom boom. You got me crazy. Oh yeah, shake am.
Ah, kí ni gbogbo eléyìí náà? You see mess now, guy. They don't come off my bed o.
Calm down now. Shebi na cup be another one go come now.
Eh, but at least you suppose get respect for me.
But still farabalẹ̀. Bí wàá tó wá ti rọrùn fún ẹ máa sáré bọ̀. Another one dey come now.
Ọmọ owó mi ni.
Ẹ ò lè sọ̀rọ̀ ẹ, ò lè sọ̀rọ̀ ẹ kó má lọ ni. Chill now, kí ló ṣe ẹ́?
Ah, babe. How are you?
Jẹ́ kó rẹ̀ jókòó sí ibi yẹn. Yeah, come and sit here.
Ó kọ̀ jókòó bẹ́ẹ̀ yẹn tó bá yín jókòó.
Come on, I'm a settle it now. Come and sit here.
Èmi náà jó ní ìdọ̀tí báyẹn, jẹ́ kó jókòó. Ah, whatever it is, a máa sort ẹ̀.
Feel free.
Ọkọ̀ wá jókòó.
Báwo ni a máa sanwó ẹ̀?
Ah ah. Ṣe dáadáa.
Yeah, I'm fine, I'm fine. I'm fine. Okay, guy, bọ̀bọ̀ òṣì tó wọ́ mi lẹ́kọ̀ọ́ yẹn dà.
You know what I'm saying?
Ṣòro, firstly, kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ pé mo pè ẹ́, Ọlọ́run fún mi. Sórí wọ́n ní tàbátà ìjọba, àlè rẹ̀ bá ṣe. Òun náà ni mò ń sọ, mo kàn ń try láti explain dáadáa. Sórí nǹkan tó ṣẹlẹ̀ the last time, kò ń ṣe pé kò dùn mí o, I was really embarrassed, but jẹ́ ká gbà pé ìfẹ́ ló fojú mi rí nǹkan tó ṣẹlẹ̀ and no problem, mo ti gbà mọ́ra. But ṣó wá rí nǹkan tí mo ṣe ń bá ẹ sọ lọ́jọ́ yẹn náà ni mo fẹ́ bá ẹ sọ. Like, mo nífẹ̀ẹ́ gan. Ìrònú ẹ̀ ni mo máa ń rò time to time, and tí èmi àti ẹ̀ ò bá tábà end up láti fẹ́ra mi mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀. Like, I'm madly in love with you.
I'm not here for all this. Ah, mi ò torí yẹn wá síbí báyìí. Ah, ó mọ nǹkan tí mo fẹ́. Ah.
Mo feel pé nǹkan tá a bá sọ fún ọgbọ́n lọ́gbọ́n máa ń gbọ́, right? Nǹkan tá a bá dẹ̀ sọ fún ọgbà, òun náà lọ́gbọ́n máa ń gbà, ṣó mọ̀ bẹ́ẹ̀? Àbátálágẹmọ bá dẹ̀ dà, òun lòòṣà òkè máa ń gbà. So now tí mo ṣe sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ yẹn, kò yẹ kó jà mí yàn automatically, ó yẹ kó dìyàwó mi kó máa tẹ̀lé mi lọ́lé ni.
Hey, nice one. Nítorí pé o fẹ́ fẹ́ mi ló ṣe ń pọ̀fọ̀ lé mi lórí. Bọ̀dá alálùdè, alápè ni òòṣà. Sórí àwọn tó ṣe fún ẹ, ewé wọn ò pé. Ṣé ọmọ èké ló pè mí nínú géèmù yìí ni?
Mi ò pọ̀fọ̀.
Ṣé wọn bọ̀dá Ògùn?
Ògùn mákin.
Ògùn mákin kọ́, Ògùn lákàyè ni. Òun ló bá mi pa ẹ́. Orí ẹ̀ ti dàrú. Àwọn ló ń pọ̀fọ̀ fún. Ṣé ọmọ èké ló pè mí nínú géèmù yìí ni? Babe, let's go. Àwọn olóṣì, àwọn oníranù. Ẹ torí wọ́n fóbìnrin bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀. Ẹ bad market. Can you imagine?
Wọ́n bí náà, baby, kí ni pàrọ̀ ẹ̀ náà?
Kí lẹ fẹ́?
Ẹ kí ló need?
300, 150 TDB.
Till daybreak, right?
Yes, now.
Súnmọ́ mi, baby, kò já Kamaru. Wọlé lọ.
Báwo lẹ fẹ́ sí?
Gbé súnmọ́ mi, baby.
Ṣé ó ní wọ́n ní nàbẹ́rẹ́ yìí?
Ṣé wàá alright? Kí ló fẹ́ pọ̀, baby? Kí ló fẹ́ mu? Ìyá náà bí tó bá wọ̀n ẹgbẹ́ yẹn. Ṣé bóyá wọ̀n ẹ́ máa bá ẹ jẹ́? Bóyá wọ́n má fọ wọ́n ká sáwọn olóòórùn. Dá síbẹ̀.
Ọlọ́run nìkan ló mọ ìbẹ̀rẹ̀ àtòpin wa. Bó ti pé a máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Ọlọ́run nìkan ló mọ.
Kékeré kọ́ o.
Màámi, ìgbà tí owó yẹn yọ sí mi lọ́wọ́, mo ṣe yá níbẹ̀ kí n fi dè nǹkan mọ́lẹ̀.
Ó dà, ó dà, ó dà. Nínú iṣẹ́ ọ̀la yẹn náà.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run bá mi gbà fún ẹ lórí iṣẹ́ yìí gan-an.
Àdúrà yín náà ni màámi.
Ah, Ọlọ́run ṣeun. Ah, mo bẹ́ẹ̀ yọ̀, mo bẹ́ẹ̀ yọ̀ o. Kékeré kọ́ o. Ah, Ọlọ́run ò ní fi ṣàṣemọ láyé ẹ̀.
Àmín màámi.
Bó ṣe kọ́ fúnra ìwà àkọ́fẹ́ mi.
Àmín.
Wàá fi ṣe nǹkan rẹ̀ láìpẹ́.
Àmín mà.
Ọlọ́run á kúkú fi ẹ́ lọ́kàn balẹ̀.
Àmín.
Ah, congratulations, my daughter. I am so happy. Ọlọ́run ṣeun kékeré kọ́ o. Já wọlé, já wọlé. Ká lọ dá sáyà. Ó ga o, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kò sóhun tá lè bá fà.
Ah, Ọlọ́run ṣeun.
Èdùmàrè jẹ́ kí n lè ṣàwárí ayé mi o. Bógo mi bá sọnù, jọ̀wọ́ bá mi ṣàwárí ògo mi.
Jẹ́ kí n má tó ẹ̀. Mo rí bó ṣe ń pè mí báyìí, ọwọ́ mi ní fóònù mi wà, mo kàn mọ̀ mọ̀ máa pick ẹ̀ ni.
But kò make sense now. Ah, kò make sense, yes, kò make sense. Èmi àti àjọ agree pé ká pàdé níbi housewarming Tómilọ́lá láàárọ̀ yìí. Ah, tí mo pè ẹ́ tó dẹ̀ gbé kọ̀ọ̀lọ́ pé okay, o ti ready, o ti ń bọ̀. Kókó ah, nǹkan tó ń ṣe yóò dà now.
Ní sùúrù.
Ẹ̀rù tí ẹ ti bà mí, mo rò pé nǹkan burúkú ló ṣẹlẹ̀ sí ẹ. Ìgbà tí mi lè rí ìṣe mo pé kí ló ṣe àbí fóònù ẹ sọnù ni. Mo á dé bíbà yìí o. Ah, no, this is not fair.
Kọ́kọ́ ò ṣẹlẹ̀ sí mi. Kọ́kọ́ ò ṣẹlẹ̀ sí mi. Ṣé o rí housewarming Tómilọ́lá àbí kí ló pè yẹn? Èmi mọ̀ mọ̀ gà ẹ́ ni. Mo gà ẹ́ síwájú, mo mọ̀ pé mi ì ní lọ. Àbí Tómilọ́lá kọ́ ni? Tómilọ́lá. Tómi. Ha! Èmi ò lè lọ sí housewarming náà o. Ṣé o rí ọmọ yẹn? Mo ti máa ń suspect ẹ̀ tẹ́lẹ̀ ní pé ìkọ̀kọ̀ wà ń bẹ̀. Ọmọ yìí ó lẹ́bọ lẹ́rù. Àmọ́ mi sure. Ìgbà tí mo wá farabalẹ̀, mo wá ṣe findings mi. Ha! Richard, inú jìn. Ayé le. Tómilọ́lá. Ha! Tó yẹ mi ò lè wá housewarming ẹ o. Ó yẹn lẹ́nu àbí? As in, òun wò pé mò ń speak in parables like kò yé ẹ.
Yes now, cause gbogbo nǹkan tó ń sọ yìí, ṣé ṣó dẹ̀ ó dẹ̀ rókò tó máa sọ? Ó kàn ń sọ bí pé ó ń jábọ́ lẹ́nu ẹ̀ ni, kò make sense now.
Kò make sense.
Nǹkan tá a jọ agree tí a ní mo ó ti gbàgbé ni. Mo pè é fúnra mi tó ní ẹ o ti ń bọ̀, o ti wà ní junction, o ti fẹ́ gbé báyìí, o ti fẹ́ ṣe kí kò dà now.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò lè make sense nsìn. Ẹ̀ kò lè make sense. Ṣó mọ̀ pé èmi ń rìn, èmi mọ what's up nínú ayé, but ṣó mọ ìwọ yìí kò lè make sense sí ẹ. Ìwọ náà wàá ṣe kí ni nsìn, wàá lọ ṣe findings ẹ. Tó bá ti ṣe findings ẹ, wàá understand nǹkan tí mò ń sọ. Ṣó gbọ́? Anyways, ṣó mu drink? Ó jẹun ní party yẹn? Dá mi lóhùn, ṣó jẹun, ṣó mu drink? Ó jẹun, ó tún mu, ó jókòó. Mo ṣọ́ pé nígbà tí DJ play, ó jó. You are good to go. Mo ń bọ̀, mo fẹ́ lọ get nǹkan. Ha! Ha!
Èdùmàrè jẹ́ kí n lè ṣàwárí ayé mi o. Bógo mi bá sọnù, jọ̀wọ́ bá mi ṣàwárí ògo mi.
Nǹkan tí mò ń mí sí nìyẹn, bàbá.
Ọ̀dà, àwọn bàbá wa wọ́n ní béèrè béèrè kan kì í ṣìnà bọ̀rọ̀bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ajíbẹ̀bẹ̀rẹ̀ mu tí yẹn gan. Tẹ́ ẹ bá roko kẹ́rọ̀ wá o, bẹ́ẹ̀ bá rodò kẹ́ ẹ dẹ̀yìn bọ̀ wá o. Torí àwòtúwò báyìí lọmọdé wo dígí alẹ́. Yọ̀mí, ojúgun dórúkún, ó dúró. Ọ̀nà dórí àpáta ọ̀nà pin. Tó ọ̀rọ̀ ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀, já mẹ́nu kúrò lọ́rọ̀ rẹ̀.
Ká mẹ́nu kúrò rẹ̀ ibi tí báwo, bàbá? Kí ló dé?
Ó ọ̀rọ̀ ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti ṣàwárí ara rẹ̀ tó wọn ò gbọdọ̀ dó lábẹ́ ọkùnrin kankan. Kọ́lọ̀ òun ó bà lè máa gbèrú sí. Ìdí nu tí ò fi fẹ́ lọ́kọ àti pé ó ní onídùúró nínú ayé tó fẹ̀yìntì.
Ó lónídùúró.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá, tó bá lónídùúró, ṣe bẹ́ẹ̀ náà lónídùúró fẹ́mi náà. Ẹ dúró fẹ́mi náà.
Onídùúró ju onídùúró lọ. Àwọn tó fẹ̀yìntì tó ṣe ń dúró fún náà lèmi náà fẹ̀yìntì. Tá a bá wá ní ká sapá kan lórí àbí ká lo gbogbo agbára tá a nílé lórí, àwọn orúmọlẹ̀ ó bínú.
Ṣé gbogbo wa láti mú àṣẹ lọ́dọ̀ máa waste just like that?
Wo, ẹ̀yin Yẹmí, Ṣèbó òkà ń bẹ lọ́wọ́ rẹ̀? Ṣèbó òrùka ń bẹ lọ́wọ́ rẹ̀? Wo tí wọ́n bá fẹ́ ọ láké kó gbòkó lọ ni. Tọ́ bá lé ọ ńlọrin kó ọgbà lọ́ra lọ, bọ́n bá wá ṣe kéétà rẹ lábẹ́ òkúta, gbọ́ orí òkúta lọ. Sóyí ọ, kò jù bẹ́ẹ̀ lọ o, ọ tẹ̀síwájú ni.
God, God.
Mọ́mì, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìmọ̀ràn tẹ́ ẹ fún mi, òun ni mo tẹ̀lé. Tẹ́yìn náà bá wò ó nísìn, ayé mi sì yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo rí bẹ́ẹ̀.
Torí ẹ̀ ni mo ṣe wá wá láti wá fi ẹ̀mí ìmoore hàn sí yín.
Mo káre.
Yes, ma.
Bá a bá bọ́ ọ sọ̀rọ̀ tó o bá gbọ́, kò sí ohun tá a ṣe sí. Àìmọye àwọn èèyàn tá a ti làálẹ̀ fún wọn pé ọ̀nà wọn rèé o, tó jẹ́ gbó ni wọ́n wọ̀ lọ. Àmọ́ wọ ò ṣe bẹ́ẹ̀, ọgbọ́n tá a wí. Gbogbo ohun tí mo sì sọ fún ọ tó o mú ṣe, ó sì ẹ́ láǹfààní.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí.
Àbí? Gbogbo tó wá kó lọ́wọ́ yóò bọ̀ kalẹ̀.
Àmín o.
Àmọ́ wá gbọ́ o, mọ́ ọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí iṣẹ́ tó ń ṣe náà.
Àmín. Mo ti gbọ́ màámi.
Wọ́n ní pẹ̀lẹ́ olóbì, ọ̀làpọ̀ ni.
Mo ti gbọ́ ma.
Gbogbo ohun téèyàn bá ń ṣe tí ń dà, kéèyàn má fi wàdùwàdù ṣe é náà. Kéèyàn má ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó lè mọ̀ ga sí, kó mọ̀ ga sí. Ayé rẹ̀ ó mọ̀ ga sí lónìí.
Àmín mà. Àmín mà.
Káre, ó jàre.
Màmá, ẹ pé account number yín. Mo fẹ́ ṣe owó díẹ̀ sí yín. Ṣùgbọ́n ẹ má bínú kó kéré.
Ah, ó fẹ́ fáwọn irúnmọlẹ̀ lówó.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn irúnmọlẹ̀ náà mọ̀ ń rà láti. Wọ́n sì ti rà láti, wọ́n sọ fún mi ìyá wọn pé ìyá àti rà láti. Ó dà.
Yes, ma.
Òdo méjì.
Okay, ma.
Bùsọ́lá, pẹ̀lẹ́, báwo ló ṣe wá ń ṣe é sí?
Bóyá òtútù ni o, bóyá orí fífọ́ ni o, kò yé mi.
Ṣé kò dẹ̀ ń ṣe malaria? Kí ló tó ń ṣe báyìí náà? Ara ẹ ò yá, o ò lògùn, o ò tún lọ sí hospital. Ṣebí tó bá lọ sí hospital, at least wọ́n máa lè run test fún ẹ, wọ́n á sọ pé nǹkan báyìí ló ń ṣe ẹ́, a lè mọ oògùn tí wọ́n máa ní kó lò sí. It's not done.
Kò sówó ni, kò sówó, mo dẹ̀ ń dúró pé kó dé.
Kò sówó. Ìgbà tó rí pé mi ì tí ì dé, kí ló dé tó pè Tómilọ́lá? At least mo mọ̀ dáadáa, ó máa ṣe nǹkan fún ẹ náà.
Má sọ̀rọ̀ ọmọ èmi yẹn létí mi mọ́.
Ah ah.
Má sọ létí mi mọ́.
Bùsọ́lá, ìjọ́ ò ní ẹ tún bẹ̀rẹ̀?
Sorry, mi kàn fẹ́ sọ̀rọ̀ ni o. Gbogbo bá ṣe máa ń rìn yẹn, ìfẹ́ ojú ni mo ní sí ọ. Kò ń ṣe ìfẹ́ tó dénú. Especially àti ìgbà tọ́mọ yẹn ti mú wa lọ sọ́dọ̀ pastor.
Bùsọ́lá. Ah ah.
Bùsọ́lá mi jàre, fẹ́ sọ̀rọ̀. Ṣé àti ìgbà tọ́mọ yẹn tó ti mú wa lọ sọ́dọ̀ máa yẹn, ó ti fi ẹnu nǹkan òdì sáyé mi. Gbogbo ẹ̀dẹ̀ ló ṣẹlẹ̀.
Bùsọ́lá, Bùsọ́lá, ah ah. Má má fi ẹnu ẹ yìí sọ̀rọ̀ òdì sáwọn ènìyàn Ọlọ́run. Tí wọ́n bá tiẹ̀ ní pé kò ṣe nǹkan tó dẹ̀ fi pé ò lè ṣe, ìyẹn ò wá ní kó sọ wọ́n donírọ̀ náà.
Scam, scam ni gbogbo ẹ̀. Ah, ìwọ náà máa wò. Ìwọ lálàá ní pé àwa mẹ́ta a kú lójú àlá. Nígbà tá a máa fi lọ, ọwọ́ á tún mú ẹ. Wọ́n ní pé kò burúkú máa ṣẹlẹ̀ sí àwa méjì. Ire á bá ẹnìkan nínú wa. Ṣó rí pé gbogbo nǹkan tó ṣe yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ fi gba kádàrá àwa méjì fún Tómi.
Ah, Bùsọ́lá,
Bẹ́ẹ̀ ni. Ẹ.
kí ló máa ń ṣe ẹ náà? Má sọ fún mi pé àwẹ̀ àti àdúrà tó ní kò gbà ó gbà.
Àwẹ̀. Èmi ò lè wá fi ebi panú mi o.
Oh my God.
Torí ẹ ni mo ṣe di táwákálítù. Mo bọ́ lọ́hùn dúró.
Sórí gbogbo nǹkan tó ń sọ yìí, ṣó ló ń dàbí àlá lójú mi? Ah ah.
Gbogbo nǹkan tó ń ṣe ẹ́ yìí, tí n bá sọ pé ìwọ ló fà sínú life ẹ, mi ì parọ́ now. Because gbogbo nǹkan tó ní kí n ṣe, òun ni mo ti ṣe, tí mo dẹ̀ rí changes. Ìwọ náà wò ó sìn. Àwẹ̀ àtàdúrà tó ní kò gbà, ò gbà. Báwo ló ṣe fẹ́ rówó? Báwo ló ṣe ní broke? Bá tó ṣe nǹkan tó ní kò ṣe now. Every day, every day ló máa send messages sí mi. 2K urgently, fún mi ní 1,000, mo fẹ́ ra recharge card, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo. Tí mo dẹ̀ máa ń ṣe ìtagbára mi ká ló ti ṣe gbogbo nǹkan tó ní kò ṣe ń sìn, kò ní sí lè ń bẹ̀ náà.
Wo jọ, ṣó ṣáà ní ₦500 bẹ́ẹ̀ kó bá mi fi ra anti-malaria. Ara ń ro mí gan-an. Dẹ́jọ́ tó yọ lọ. Ó mọ̀ pé mi ì lè dògùn láì ṣe pé mo ti jẹun. Mi ti jẹ kankan.
Gbẹnu ẹ sàn jàre. Gbẹnu sàn. Ah, ara ẹ ò yá wa ní situation tó wà yìí. Ó sọ pé ₦500 anti-malaria. Ṣé anti-malaria ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àbí ká lọ sí hospital? Ìgbà wo ló ní broke now? Òun lélẹ̀. O ò rówó, o ò rówó tó máa fi gbé rẹ lọ sí hospital ìgbà tó ṣe nǹkan tó ní kò ṣe. Àwẹ̀ tó ní o gbà, tó o gbà, ṣó o wàá gbà lórí àìsàn sí? You can imagine.
Fún gudugudu méje yàyà mẹ́fà tẹ́ ṣe fún mi lórí ọmọ tí mo mú wá bá yín, wípé kẹ́ ẹ bá mi dáàbò bò, kẹ́ ẹ bá mi ṣe kójú má pọ́n. Ah, olórí, ẹ ti ṣe bẹbẹ. Mo wá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ pátápátá. Ṣé ní tó bá jẹ́ kó ṣeé ṣe fún mi ni o, mi ò bá bẹ Elédùà kó wá bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Torí ọ̀rọ̀ yẹn pọ̀ tó jẹ́ pé ó ka èmi fúnra mi láyà. Ọmọ mi kàn ń yí nínú ọlásọ́lá ni. Olórí, àtọ̀tún àtòsí báyìí mo fi ń kórè wálé ni. Ṣé ẹ tún fẹ́ gbọ́ tuntun? Ó tún wá ra lé báyìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe fẹ́ oore kàǹkà, oore tó pọ̀ ni. Olórí, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ wò, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wò, ibi tínú mi dùn dé, mi ò mọ ohun tí mo lè sọ. Kò sí ohun tí mi ò lè fẹ́ gbẹ̀yìn. Àmọ́ ṣá, ká ṣáà máa bù mí díẹ̀díẹ̀.
Òfin kan wà nínú ayé, òfin mú wá kémi náà fún ẹ. Èyí tí àwọn olóyìnbó ń pè ní give and take.
Ẹnikẹ́ni tó bá fún Elédùmarè ní ìjọsìn, ṣe bóun ni Elédùmarè fún ní paradíṣe.
Ẹni tó bá fún Elédùmarè ní ẹ̀ṣẹ̀, òun náà ni Elédùmarè fún ní inú ìdè.
Léyìí tó wá túmọ̀ sí wípé Olódùmarè gan lọ́wọ́ sí fún mi kí n fún mi.
Bẹ́ẹ̀.
Ní báyìí, àwa ti fún ẹ, àwa náà ṣetán láti gbà lọ́wọ́ ẹ.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní tó bá jẹ́ kó ṣeé ṣe ni, mo fẹ́ gbé Elédùmarè wá kó wá bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Kò sí ohun tẹ́gbẹ́ yìí máa béèrè lọ́wọ́ mi tí mi ò ní ṣe fún wọn. Agbára mi gbé, àyà mi gbà, ó pọ̀ lẹ́bi iyẹ̀pẹ̀ olórí. Ah, ẹ ti ṣoore yẹn débẹ̀. Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ olórí.
Ayé la fẹ́ gbọ́.
Kiri kiri bí tí irọ́, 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 olórí ẹgbà ńlá. Olórí ẹgbà ńlá, ẹgbà ńlá.
Kékeré yẹn náà dáa.
Ẹgbẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Apá kan, ẹsẹ̀ kan wọ̀ rẹ̀. Ẹgbẹ́ fẹ́ gbà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló bá tán.
Ẹ má bínú, ẹ ń tẹ́ ìsọ̀kè mi.
Ó yẹ kẹ́ jẹ́ kó yé mi. Ó dáa, èmi á ràn yín lọ́wọ́ láti ṣàlàyé fún yín bó ṣe yẹ kó jẹ́ gangan gangan. Á lè yé yín dáadáa. Nǹkan tí àwọn ẹgbẹ́ ń béèrè lọ́wọ́ yín ni wípé apá ọmọ yín kan ó máa lọ fún ẹsẹ̀ ọmọ yín kan kò ní ṣiṣẹ́ mọ́. Tó túmọ̀ sí wípé wọ́n lè máa gbé sórí wheelchair kọ́kàn máa tì í. Bọ́tẹ́ yín, ẹ máa bọ́ sínú ọlá ńlá, ẹ máa gbádùn, ẹ máa ṣe bó ṣe wù.
Ọlọ́run.
Ìgbà kékeré ni.
Ẹ̀rí wèrè wọlé wá rí. Ṣé ọ̀rọ̀ burúkú tẹ̀ sọ yẹn nìyẹn tí gbogbo yín kẹ́rìn sẹ́nu? Yẹn pọ̀.
Apá kan, ẹsẹ̀ kan ọmọ ó mà máa darọ nìyẹn. Màá tún wá gbé sórí wheelchair.
Ní mí ni.
Mo rò pa bí ọmọ ní gbogbo yín. Ṣáàjẹ́ ni yín ni? Àbí ṣé kò tó bẹ́ẹ̀ ni? Apá àtẹsẹ̀. Ìgbà tí mo gbọ́mọdé bí gbanigbani lẹ pera yín. Mo rò pé ẹ sọ pé yìí onídùúró ẹ máa dúró tì mí ni. Ẹ dẹ̀ dúró tì mí. Ẹ ṣé bí kí ọmọ wa rọ lápá kó rọ lẹ́sẹ̀ ni. Òun lẹ́dẹ̀ wá sọ ẹ̀dẹ̀ sọ pín sí ni. Mo rò pé bí ọmọ ní gbogbo yín, èmi ò mọ̀ pé èèyàn burúkú báyìí ni.
Ẹnu Anígbálágún kò gbé gbogbo ẹnu ẹ̀ sọ́hun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹlẹ́mọ̀ká.
Ajánamọ̀ká.
Ọ̀wàrà kàkà.
Ewé àgọ́ kàkà kóró ṣe ló le koko bí ọrùn àrọ́ ìka ìjàjà. Ọ̀dọ̀fin ìka òdòdó jàgbó. Wọ́n ní o má ka, o ká, o ká wa láwùsá.
Kí ló ń fi aṣọ aká ṣe? Ó ń fi aṣọ aká bora. Ó wá lọ sóde ìlàkà, ó gbálákà wálé.
Ó wá ń jà kàràkájà.
Wọ́n fi ara wọn. Omi. Kàkàkà pátá, ó lè ju kókó kòrókò lọ. Sórí tí ẹgbẹ́ sọ gan-an ló ṣe.
Bẹ́ẹ̀.
Àfi kò ṣe o, àfi kò ṣe, ó di dandan.
Mo ní mi ò ṣe mọ́. Bẹ́ẹ̀ ni, mo ní mi ò ṣe mọ́. Tá a bá fún àgbọ̀nfẹ́gún, a máa fọkùn ẹ̀ lẹ̀ ni. Èwo ni ká ẹ ṣọ́re gan, ká ẹ tún wá jókòó tì mi ò ṣe mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Wọ́n ní òrò máa sọ́kù, òrò máa sọ́kù. Ó ní èyí tó ń mú dání, àfi kò ń jù. Mummy Tómi, ẹ ní láti ṣe nǹkan tí ẹgbẹ́ ní kẹ́ ṣe ní kíákíá. Mo fi Ọlọ́run bàbẹ̀ yín o, ẹ má fi tiyín kó bá mi nínú ẹgbẹ́ onídùúró o. Ṣé ti gbọ́ mi?
Láyé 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 kò lè ṣẹlẹ̀. Ṣé bí mo ní pé kẹ́ ẹ bá mi tọ́jú ọmọ ni? Ṣé bí gbanigbani lẹ pera yín? Tí mo ní pé kẹ́ ẹ gbà mí? Báwo ló ṣe wá dà, kí ló ṣe jẹ́? Ẹ̀yin fúnra ara yín lẹ wá kó ìpọ́njú, lẹ ń kó bò báyìí, lẹ ń ba yí ẹ̀jẹ̀. Kí ló dé? Ṣé mo ní ní mi níwájú àbí mo ní lẹ́yìn ni? Ẹ̀yọ́ kan yẹn náà ẹ tún fẹ́ sọ di játijàti mọ́ mi lọ́wọ́. Láyé kò ní ṣẹlẹ̀.
Ìgbà ọ̀gbẹlẹ̀ lẹ wá sọ́dọ̀ wa, á rọ̀jò ìbùkún fún yín, òjò ìlọsíwájú, òjò ìdáàbòbò. Ẹ wá ní pẹ́pẹ́ sí ọ̀run ló ń sunkún, òjò kan ló ń rọ̀. Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ṣómi jẹ́ ojú ọ̀run òṣọmọ aráyé yín lóore ni? Mummy Tómi sí, tẹ́ bá láìka ara yín dáadáa, á dá ní kíákíá kẹ́ wá ṣe nǹkan tí ẹgbẹ́ ní kẹ́ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ibi tó wà lẹ́yìn òkè ọ̀fà ojú òjì lọ nìbàdàn.
Àbúrò jọ, orí ìkúnlẹ̀ ni ẹ ṣàánú mi torí Ọlọ́run. Gbogbo nǹkan láyé ni mo fi bẹ̀. Bá mi bá wọn sọ̀rọ̀. Tó bá jẹ́ pé nǹkan kan wà tí wọ́n fẹ́ kí n lọ mú wá, bí ewúrẹ́, màálù, pàápàá tó bá jẹ́ irin, máa wà lọ fún wọn. Ọmọ ẹyọ kan yìí tẹ́ ẹ ní kí n mú wá ṣe báyìí fún, kò ní ṣe é ṣe. Bá ń bẹ gbogbo ẹgbẹ́, bá ń bẹ mi ò ní mi níwájú kò sí lẹ́yìn. Àbúrò mi, ṣe bí wọn náà mọ bí mo ṣe tó, ó mọ bí mo ṣe wà, mi ní kankan. Mo fẹ́ kó o wò mí bí ìgbà tó jẹ́ pé ìyá kan náà, bàbá kan náà ló bẹ́ mi àti ẹ. Mo mọ̀ pé mi ò ká àtán níbì kankan, bọ̀ wò mí bí ẹ̀jẹ̀ tó tara ìyá ẹ̀ jáde, kó wá wo ọmọ yẹn bí ọmọ ẹ̀gbọ́n ẹ̀. Ìpín kò ní dá kúkú rí báyìí. Ṣé o mọ̀ pé torí kó lè dáná mo ṣe pè é, kò ní padà ká fojú sunkún ọmọ kó wá ní dà. Bá mi wò ó bí ọmọ ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá ẹ̀, jọ̀ọ́.
Mummy Tómi, listen. Ṣé rí, tẹ́ bá ní anything tẹ́ fẹ́ bẹ ẹgbẹ́ fún lórí ọ̀rọ̀ ọmọ yín, ẹ̀yin kọ́kọ́ ṣe nǹkan tí ẹgbẹ́ ní kẹ́ ṣe náà. Tẹ́ bá ti ṣe nǹkan tí ẹgbẹ́ ní kẹ́ ṣe, lẹ́yìn ìgbà yẹn ẹgbẹ́ náà wá ṣàánú yín, wá wá nǹkan ìsọ̀rọ̀ ọmọ yín.
Hey, hey, hey. Ọlọ́run.
Ẹ gba ọ̀bẹ ìmùlẹ̀, ẹ gé díẹ̀ ní irun orí ọmọ yín àti tábíyá àti tójú ara ẹ̀ tí tẹ máa fi gé tán, ò ní tají ara. Kẹ́ẹ̀dẹ̀ make sure pé kó wá sípàdé tó ń bọ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ó dìgbà.
Bó bá kọjú sí ẹ kò tá, bó bá kẹ̀yìn sí ẹ kò tá, bó bá kù wọ nìkan kò tèrò ara rẹ̀ pa o. Ọ̀rọ̀ ayé yìí ò le, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń tàn yàdá sí. Bó bá ti kọjú sí ni la ṣe ń gbé. Èyí tó bá yé ẹ níbẹ̀ ló yé ẹ. Bó kọjú sí ẹ kò tá, bó kẹ̀yìn sí ẹ kò tá, bó bá kù wọ nìkan kò tèrò ara rẹ̀ pa. Ayé yóò lé, ayé yóò lé, kò lè rárá. Àwọn ọmọ ènìyàn la fẹ́ sọlé ayé dógún. Bó bá kọjú sí ẹ kò tá, bó bá kẹ̀yìn sí ẹ kò tá, bó bá kù wọ nìkan kò tèrò ara rẹ̀ pa o. Ọ̀rọ̀ ayé yìí ò le, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń tàn yàdá sí. Bó bá ti kọjú sí ni la ṣe ń gbé.
Ẹni sùúrù, ẹ má Ọlọ́run á dáwọ́ lé.
Èyí tó bá yé ẹ níbẹ̀ ló yé ẹ. Bó kọjú sí ẹ kò tá, bó kẹ̀yìn sí ẹ kò tá.
Orí mi kọ̀, ẹ̀dá mi kọ̀, orí mi kọ̀, ẹ̀dá mi kọ̀. Ọlọ́run má jẹ́ kí n rí, kò ní ṣẹlẹ̀, kò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ní jẹ́ fojú sunkún ọmọ bárabàrà ò ní bá mi, ó ṣí ò ní bá mi. Ọlọ́run má jẹ́ kí n rí, Ọlọ́run kò ní rí bẹ́ẹ̀, kò ní ṣẹ. Ìran ibi aburú kò ní ṣẹlẹ̀ lórí mi, kò ní ṣẹlẹ̀ lórí ọmọ mi.
Ah, olórí ti pè mí o. Ó lè jẹ́ ọ̀rọ̀ ọmọ mi tóbi náà fẹ́ bá mi sọ. Let me quickly call her. Okay.
Ha! Ọ̀nà màlúù tó ń pè é. Hello.
Hello, mọ́mì Tómi. Mo ní kí n rán yín létí wípé òní ni ìpàdé. Gbogbo ẹgbẹ́ onídùúró 16 Wọ́n ń retí àbọ̀ yín lẹ́nu.
Àríkẹ́ àbí kí ni wọ́n ń pè ẹ́? Mo ní mi ò ṣẹgbẹ́ mọ́. Ṣé tipátipá túláàsì ni? Ṣé fẹ́ fokùn sí mi lọ́rùn ni? Àbí báwo ni gbanigbani ń ṣe wá di pààyàn-pààyàn? A ní kẹ́ gbà wá, ẹ lè gbà wá, ẹ jẹ́ fi wálẹ̀ bẹ́ẹ̀ ṣe bá wa.
Jọkẹ́.
Ṣé orúkọ mi ló pè é sí?
Bẹ́ẹ̀ ni, mo tó láti pè é lórúkọ. Kódà kò wúwo lẹ́nu mi láti pè é ní orúkọ. Nítorí pé mo jù ẹ́ lọ nínú ayé. Wọ́n dè ní ẹni tó bá jù ni lọ, ó lè jùyàn dànù. Kò tún wá ṣe wípé ó lè jùyàn dànù nìkan o. Ó lè jùyàn sẹ́nu kó máa rúyàn lẹ́nu báyìí. Kó run nírùnkùn. Tínú bá wá bí mi jù, mo lè bínú jù ẹ́ sínú kànga. Bẹ́ẹ̀ ni mo sọ. Listen, o ò lè padà sẹ́yìn mọ́ láéláé. Àmọ́ tó bá gbìyànjú kó fẹ́ padà sẹ́yìn, àjálù burúkú ló máa jálù ẹ̀.
Orí yín làjálù ajá sí. Orí mi kọ́, ẹ̀dá mi kọ́. Gbogbo ìran ibi òṣì bí nǹkan nǹkan tẹ́ ń kó káàkiri. Orí mi pọ̀ nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan kan. Kẹ́ ẹ pọ̀ ju 16 yín lọ. Kẹ́ ẹ tó 20, kẹ́ ẹ tó 30, nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan kan.
Wo, listen and listen good. Níbi tá a wá bàdé yìí, àwa náà wá jẹ́ kó yé ẹ wípé ọ̀bẹ tá a bá fi gbẹ́ ère, a tún lè fi ba ère jẹ́. Ẹni tó bá ní oògùn agbọmọlà, ó tún lè ní oògùn apá ọmọ. Ó dìgbà. Ọmọdé yìí fi orí ajá òun.
A ò rí ìyá Tómi nínú pàdé láti wá san ẹ̀jẹ́. Bákan náà ni Àríkẹ́. Ìyẹn náà wá sínú pàdé pẹ̀lú àlejò tó mú wá.
Olórí, mo pe Àríkẹ́. Ó ní ìgbìyànjú òun lórí ìyá Tómi láti san ẹ̀jẹ́, ó ní pàbó ló já sí. Ó ló fi àkékọ́rí pátápátá pé òun ò lè san ẹ̀jẹ́ kankan.
Kò burú. Ẹni bá rìn bẹ́sẹ̀bẹ́sẹ̀, àwa náà ṣetán láti rán níṣẹ́kíṣẹ́.
Ọlọ́run.
Tí ìyá Tómi bá kọ̀ láti mú ọmọ ẹ̀ wá, ká lè fi rọ́mọ ẹ̀ mú. Ṣé òun ti gbàgbé ni wípé òun ti mú mi mọ́lẹ̀? Àrà tó bá wù wá la lè fi dá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, irú orin wo gan-an lẹ fẹ́ ká fi rọ̀?
Olórí, ṣé bí ayé ń rí òun àti ọmọ ẹ̀ ní àrídùnnú ni? Ẹ jẹ́ ká sọ wọ́n dàrí kò ṣe.
Correct. Rádaràda ló ń gbẹ̀yìn eré òṣùpá. Ẹ jẹ́ kí rádaràda gbẹ̀yìn ayé ẹ̀.
Àti lọ àti bọ̀ ní kì í jẹ́ kẹ́ràn òjé ó gbádùn. Ẹ já mọ́ fàyè dà láàmú.
Èmi ò bá sọ pé kẹ́ ẹ jẹ́ kí ìyá Tómi kó máa rìnrìn Ìbàdàn sẹ́kọ̀ọ́ nínú Èkó ní ojoojúmọ́.
Tẹkúntẹ̀jẹ̀ ni ọmọdé ń ti oko labẹ́labẹ́ bọ̀. Inú ẹ̀jẹ̀ tó gbà wá sáyé, ẹ jẹ́ kó tún gbabẹ̀ padà.
Olórí, ẹ jẹ́ àgbòde ọ̀sán lọ́wọ́ ẹ̀.
Ẹ jẹ́ ká di ẹrù tó wúwo rù kó má rẹ́ni sùn láéláé tó máa fi fún wa.
Ẹ ṣé. Gbogbo nǹkan tó ní kálukú yín sọ pátápátá ni mo gbọ́. Àmọ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí, ẹ jẹ́ ká fi àìsàn ṣe.
Ewúrẹ́ wọlé dédé ti fàṣẹ sí i. Àgùntàn wo kò mẹ́tọ̀, ó ti fàṣẹ sí i. Ìmú òun náà àbìdí rasérasé, ó ti fòun tẹ̀lé.
Ẹgbẹ́ onídùúró.
Ayé dúró fáyé nínú ayé.
Ẹgbẹ́ onídùúró.
Ayé dúró fáyé nínú ayé.
Ẹgbẹ́ onídùúró.
Ayé dúró fáyé nínú ayé.
Ẹ pẹ̀lẹ́, mọ́mí Tómi, Olúwa mú yín lára dá, ọba ẹ̀rí á wò yín sàn.
Àmín Jésù.
Tómilọ́lá, kú ìtọ́jú mọ́mí ẹ̀. Ọlọ́run á dúró tì ẹ́. Olúwa wò wọ́n sàn. Ẹ pẹ̀lẹ́.
Tómilọ́lá, ṣé kìí ṣe alàgbà tí mo ní kó máa?
Mọ́mì, bàtà gbé yín lọ sí hospital tó yẹ pé ara yín ò yá náà. Á dẹ̀ ti lògùn fún yín, ara yín ò yá tó mi lọ pé pásítọ̀ kó wá gbàdúrà fún yín.
Kí ni mo sọ fún ẹ pé kó má ṣe? Tó ṣé o rò pójú mi máa fọ́ ni? Àbí tí mi di? Ohun tó ṣe mí ò tí ì pa mí ní ojú, kò fọ́ mi lójú, kò dì mí létí. Wá ṣe wá lọ gbé alàgbà kan wá bá mi. Ọlọ́run ló lomi ara àti ẹ̀dí ara mi, á wò mí sàn. Ẹ wo alàgbà, ẹ máa wá lọ.
Mọ́mí Tómilọ́lá, ọba ẹ̀rí mọ gbogbo nǹkan tí àwa kò mọ̀, ó rí gbogbo nǹkan tí àwa kò rí.
Mo jí mo ṣílẹ̀kùn ọjọ́. Mo jí mo ṣílẹ̀kùn ọjọ́ òní o. Ìwọ láláṣẹ ayé, ìwọ láláṣẹ ọ̀run. Ta ní pẹ̀lú ọmọ tí ń bẹ nínú bàbá, ta ní pẹ̀lú ọmọ Ọlọ́run? Ìwọ láláṣẹ ayé, ìwọ láláṣẹ ọ̀run.
Oníṣẹ́ ńlá ọba tó ń jẹ́ mórí kágun bàbá o, ìbàrẹ̀ arúgbó ọjọ́. Akẹ́kẹ́ ní bìíní kú ni wo, ọba tó bomi sẹ́nu tó fẹ́ ná, iná gbọ́dọ̀ kú, omi ò gbọ́dọ̀ gbẹ, ọba àjọ rárá mímímí. Sàwùdà arábà náà kùnrin ajá náà sàwùdà bídúní. Biribiri àlékún ní sàwùdà arábà dúní wo.
Olúwa mi máa wí ìránṣẹ́ rẹ gbọ́.
Malim, ejiraba tún ní àtúndé àwà. Sẹ̀rùbá lẹ́kùn ní yàrá bá náà mi kùn ní sàwùdà méjì.
Olúwa mi kó má rújú padà, ìránṣẹ́ rẹ gbọ́.
Yà lẹ́kùn ní àlékún ní à.
Olúwa wí pé.
Mi dún ní àlékún ní.
Màmá yìí.
Sàwùdà.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Mọ́túndà lè fìríjì.
Máa tún dá lé fìríjì náà, èlò lájàrá mímímí.
Olúwa ní tí ọwọ́ yín ò tó ẹ ti fi gọ̀gọ̀ fà.
Malim, Malim, sáà kúnlẹ̀ rájà náà sẹ́dà bìbì.
Inda rabi kaja hu.
Bánà kúnlẹ̀ à.
Eli bi kada Yesu
Sẹ́dà lẹ́kùn ní.
Olúwa ní ìrànlọ́wọ́ tí wọ́n kò ṣe fún yín.
Kẹ̀kẹ́ mọ́sọ̀.
Yà bí dúníà lẹ́kùn ní.
Àwọn wọ̀nyí fẹ́ gba ẹ̀jẹ̀ lórí tí wọ́n sọ pé àwọn ti ṣe.
Mali, Mali, bari bari kuniya lẹ́kùn ní sẹ́dá araba dúníà.
Inda rọ́bìdì ni ya ká.
Èjìràbà kúnlẹ̀ rájà.
Olúwa wí pé.
Now.
Ẹ̀jẹ̀ tí ẹ̀yin kò lè san fún ọ.
Sẹ́dá bali dúní.
Ni wọ́n ṣe dá yín gúnlẹ̀ lórí àìsàn.
Yà lẹ́kùn.
Tí Olúwa ò bá dáwọ́lé yín, ẹ̀yin máa kú.
Jìrìbọ̀ alẹ́
Ṣé òtítọ́ ni ọ̀rọ̀ Olúwa àbí Olúwa ń pààrọ̀?
Alàgbà, ìjà náà.
Olúwa ṣe o.
Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá.
Ọlọ́run ẹ̀rí o ṣe.
Òtítọ́ ni o. Mo lálàá ni. Àlá tí mo lá, ibẹ̀ ni mo ti rí wípé ọmọ mi ń já ata, ó tún ń rẹ́ ata. Ìgbà tí mo wá tají sójú ayé ni mo wá wò wípé àlá burúkú ni. Àpẹẹrẹ burúkú nítorí gbogbo wa la mọ̀ pé tani tani tayàntayàn òun lata jẹ́. Mo wá rò pé bóyá wọ́n fẹ́ fàyè ní lára ni. Òun ni mo ṣe ń sáré kiri kí tọmọ mi má bàa bàjẹ́, káyé má bàa ní lára.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣeun alàgbà o.
Ṣé ẹ rí àlá tẹ́ ẹ láì? Tómilọ́lá ọmọ yín náà lárú àlá yìí.
Ń gbọ́.
Ó dẹ̀ wá bá àwa. Kò ju bó ṣe sọ fún mi lọ.
Bẹ́ẹ̀ ni alàgbà.
Sórí àlá, ó máa ní ìtumọ̀ tó yàtọ̀tọ̀ lọ́dọ̀ àwọn ènìyàn ọ̀tọ̀ọ̀tọ̀. Irú àlá tó lá tó ní òun já ata lójú àlá ẹ̀, ó jókòó ti igbá ata. Tẹ́lòmíì bá lárú àlá bẹ́ẹ̀, bí wọ́n ṣe máa ń sọ wípé ìpọ́njú àti ìnira ni ó máa ń ṣẹlẹ̀ sẹ́lòmíì bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiẹ̀, ní ohun tí Olúwa mú mi rí, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tí a kò gbọdọ̀ pè jẹ́rìí irọ́, a mú mi rí wípé ìkórè ni fún ìwọ.
Ó dàbí ìgbà tí àgbẹ̀ bá ṣiṣẹ́, tó gbin iṣu, tó gbin ata, tó gbin ẹ̀gẹ́, tó wá dàsìkò ìkórè, tó wá ń kó èrè rẹ̀ mọ́ra. Bí wọ́n ṣe ń já ata yìí, Olúwa ń fi hàn mí, bàbá mi ń sọ fún mi wípé èrè ni ìwọ ń kó. Kí èrè náà kó bá ẹ kalẹ̀, kó jẹ́ àjẹmọ́nú fún ẹ, kí Olúwa dúró tì ẹ́.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Má fòyà, nítorí pé Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Olúwa dúró tì ẹ́. Àwọn ogun ọ̀run á jà fún ẹ, á dáa fún ẹ, kí o lọ ṣe rere. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣé wá rí àlá tó láyìí? Olúwa kọ sí wa káwa náà ṣàlàyé ohun tí ó ń fẹ́ fún ọmọ yín. Àwọn Yorùbá máa ń pé àlá máa ń rọ́ṣẹ. Ọ̀nà tálà fi máa ń rọ́ṣẹ gangan ni pé tí àlá bá ní ìtumọ̀ ní ibì kan, ó lè ní ìtumọ̀ míì tó yàtọ̀ ní ibòmíì. Lóòótọ́ táwọn èèyàn bá lálàá nípa ata, bóyá wọ́n rí ata, wọ́n ń já ata, lọ́dọ̀ ẹlòmíì á túmọ̀ sí ìpọ́njú, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ti Tómilọ́lá ọmọ yín. Ìbùkún ni ọ̀rọ̀ yìí jẹ́ fún Tómilọ́lá. Olúwa ń ṣe àfihàn ìbùkún ògo ńlá tí òun fẹ́ fi sínú ìdílé yín. Àwọn tẹ́ ẹ lọ bá, àwọn náà mọ̀ bẹ́ẹ̀ o pé ìbùkún ni ọmọ yín jẹ́. Wọ́n dẹ̀ sọ fún yín, ẹ̀yin lẹ ò gbọ́. Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìbùkún ni nígbà tẹ́ ẹ̀yin ò ti gbọ́ pé ìbùkún nìyẹn. Wọ́n wá kúkú rò pé ìbùkún àti ògo yẹn káwọn bà á jẹ́ mọ́ yín lọ́wọ́, káwọn gbà á. Ẹ̀dá tó bá ti kọ Ọlọ́run lẹ̀ pé òun ò sìn Ọlọ́run, òrìṣà tí ò tọ́ Ọlọ́run ló máa sìn.
Dájúdájú ẹ̀yin ni olùgbàlà. Ṣé ẹ rí, ẹ̀yin ni olùgbàlà ayé, èyí tọ́lọ́run rán sí ìdílé mi, tó rán sínú ayé mi.
Èmi kọ́.
Ọlọ́run fi wọ̀nyí, Ọlọ́run pè yín, Ọlọ́run rí yín o.
Olúwa ò ṣe.
Ṣé rí gbogbo tẹ́ ẹ̀ sọ látàárọ̀ yìí? Ah! Ẹ̀mí yín wà ń bẹ, Ọlọ́run wà ń bẹ, Ọlọ́run fi wọ̀nyí. Kò ó ṣe reke.
Mọ́mí Tómilọ́lá, Olúwa Ọlọ́run ìpè ló rán wa ní iṣẹ́ tá à ń jẹ́ fún yín. Ṣùgbọ́n olùgbàlà kankan kò sí. Gbanigbani Jésù
ló ń gbani là. Gbanigbani Jésù ló ń gbani là.
Gbanigbani Jésù ló ń gbani là. Gbanigbani Olúwa jàre gbà mí o. Olúwa nìkan ni olùgbàlà. Ó nìkan ni olùgbàlà ayé. Mọ́mí Tómilọ́lá, ní ìgbà tí ẹ kọ Ọlọ́run lẹ̀, ẹ ti rìn ní ìlànà èṣù púpọ̀ jù o. Ẹ ti wọnú ayé púpọ̀ jù. Bó bá jẹ́ nìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ayé onídùúró ni wọ́n á ti sá lọ. Bó bá jẹ́ pé òkùnkùn tó pera wọn lónídùúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi ẹ ṣé o. Ẹ jẹ́ ká gbàdúrà. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run.
Ìbà Mósè o. Ìbà Pítà ọmọ Jọ̀lá. Ìbà Mósè o. Ìbà Pítà ọmọ Jọ̀lá. Mo ṣe bàjá yìí o, agbọ́ ti Jésù. Ìbà ogun ọ̀run tó rán mi níṣẹ́. Ìwọ lọ́ba rámọ níṣẹ́ fàyàtì. Arámọ níṣẹ́ má padà lẹ́yìn ọmọ. Yeah. Ìbà Mósè o. Ìbà Pítà.
Olúwa fọ́ọ̀mù, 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 fọ́ọ̀mù. Olúwa fọ́ọ̀mù. Ẹ̀ka ń Olúwa Ọlọ́run alágbára. Jésù, Jésù, Jésù Olúwa, dáhùn, dáhùn, bàbá dáhùn àdúrà, dáhùn àdúrà, dáhùn àdúrà, dáhùn àdúrà, gbọ́ ìpè ọmọ rẹ, gbọ́ ìpè ọmọ rẹ, gbọ́. Kìnìún dé ẹ̀yà alágbára bíi àrá o, ẹ̀yà Júdà o. Kìnìún dé ẹ̀yà Júdà o. Alágbára bíi àrá o, ẹ̀yà Júdà o. Àrá ń sọ Olúwa mi dé. Olúwa mi dé o, Olúwa mi dé. Olúwa mi dé o, Olúwa mi dé. Hallelujah! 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 Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́.
Ó ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Ẹ gbàdúrà fún ìránṣẹ́ yìí kí Olúwa kí ó dáwọ́lé àdúrà ní orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù.
Jésù Kristi Olúwa wa. Àlàáfíà fún yín, ayọ̀ ni o. Ẹ gbé àga kan wá fún kí gbogbo yín ẹ máa jáde lọ́nà. Bá a gbé síbẹ̀, ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa sọ agbára tuntun. Tóbi lọ́lá, pẹ̀lẹ́, Olúwa wà pẹ̀lú ẹ. Èrè ọ̀run á dúró tì ẹ́. Ọba èrè á dúró tì ẹ́.
Àmín Jésù.
Ọlọ́run Mósè Orímọládé á gbọ́ àdúrà rẹ.
Àmín Jésù, àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Tóbilọ́lá.
Mo ń dáhùn sá.
Olúwa sọ fún mi kí n wí fún ẹ pé òun Olúwa fẹ́ ṣe ẹ́ lóore ńlá. Àwọn ìwà tí òun wù tí wọ́n náà mọ̀ pé wà dáadáa ni. Èwo ni wà dáadáa? Nǹkan tá a máa ń ṣe tó jẹ́ pé a fẹ́ kéèyàn ò ká wa mọ́bẹ̀ tá a bá ń ṣe lọ́wọ́, ìwà dáadáa nìyẹn.
Mo ń gbọ́ yín sá.
Èwo wá ní ìwà tí kò dáa? Àwọn ohun tá a bá ń ṣe tá a fẹ́ kẹ́lòmíì ká wa mọ́bẹ̀, ó túmọ̀ sí pé wà yẹn ò dáa ni. Olúwa wá ní àwọn ìwà rẹ tó dáa, kó mú lọ́wọ́, kó ṣe lọ́kùnkúndùn, kó máa wo àwọn ìwà yẹn. Àwọn ìwà tí kò wá dáa tíwọ náà mọ̀ pé kò dáa, kó pa àwọn ìwà tì, kó wá mú àwọn ìwà dáadáa míì kó mú mọ́ra. Àwọn tí ọkùnrin lè rí lára obìnrin wípé ah, eléyìí yẹ láti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, irú àwọn ìwà yẹn Olúwa fẹ́ kó máa wò. Ìwọ náà mọ̀ páyé ti di táyé dà sí. Ó túmọ̀ sí pé ìmúra èèyàn, ìsọ̀rọ̀ sí èèyàn, ìhùwàsí ẹ̀, wàá mú àwọn èyí tó dánú ẹ̀. Olúwa ní kó wo àwọn ìwà tí yóò jẹ́ kí àwọn ọkùnrin gidi kí wọ́n máa ya ọ̀dọ̀ rẹ wá, nítorí pé láti ara àwọn ọkùnrin Olúwa fẹ́ ṣe ẹ́ lóore, láti ara ọkùnrin. Wọ́n tí Olúwa rán mi sí ẹ nìyẹn. Olúwa dúró tì ẹ́, Olúwa wà pẹ̀lú ẹ. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Sari Maria de do Maria na ya ya. Oh, wá fi mi mọ̀nà o, Ọlọ́run.
Àbáyé jẹ́ káyé mi rojú, káyé mi nítumọ̀, bá mi wá solution sọ̀rọ̀ ayé mi. Ìwọ lọ́ba finimọ̀nà kan, yeah. Kò sẹ́ni tó dàbí rẹ. Ìwọ ló mọyún ìgbín nínú ìkarahun. Ó mọ̀lá láti ní bàbá. Báyé bá sọ pé ó tán, bí wọ́n bá sọ pé ó kù. Ta lẹni náà tó lè bí ẹ bá mi o?
Hello?
Àfinimọ̀nà nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Mo ti sọ fún ẹ pé láyéláyé ẹ kò má pè mí fún pàrọ̀ mọ́. Yes, na má pè mí fún pàrọ̀ mọ́. Mo ti block gbogbo nọ́mbà gbogbo yín. Kí ló tó tún ń pè mí? Mo sọ fún ẹ pé mo ti níṣẹ́, mo ti ní nǹkan tí mò ń ṣe, mi ò ṣe pàrọ̀ mọ́. Ṣé nǹkan tí mọ́mì mi kú lé lórí kí ni kí tún máa ṣe kiri? Má pè mí fún pàrọ̀ mọ́ láyé ẹ.
Yeah, oh, oh. Sari Mari.
Excuse me, sir. A ní international call kan láti Switzerland. Mo láti place one hold pé kí n fi wá bá yín. Torí contract tá ti ń bid fún láti bí ọjọ́ mẹ́ta kan. I think it's about to be possible, sir. So, ọ̀gá.
Leave me alone. Mi ò ready láti gbé call kankan. So you expect me to pick up? My mother is just lifeless. Wọ́n wà lọ́sípítù bẹ́ẹ̀. O dey expect kí n máa pick up. Listen, mi kí ẹ̀ pa business yìí mọ́, mi kí ẹ̀ pa ọ́fíìsì yìí gan. I don't care about anything. I don't care about anyone. I don't care about any company. Tó bá fẹ́ cancel contract wọn, kó cancel ẹ̀.
Yeah. Oh, wá fi mi mọ̀nà o, Ọlọ́run. Àfinimọ̀nà o, jọ̀wọ́ wá tọ́ mi sọ́nà o. Bàbá yẹ jẹ́ káyé mi rojú. Káyé mi nítumọ̀, bá mi wá solution sọ̀rọ̀ ayé mi. Ìwọ lọ́ba finimọ̀nà kan, yeah. Kò sẹ́ni tó dàbí rẹ. Ìwọ ló mọyún ìgbín nínú ìkarahun. Ó mọ̀lá láti ní bàbá. Báyé bá sọ pé ó tán, bí wọ́n bá sọ pé ó kù. Ta lẹni náà tó lè bí ẹ bá mi o? Àfinimọ̀nà nìyẹn, jọ̀wọ́ wá fi mi mọ̀nà o. Kí n má ṣe wáyé bí aláìwá. Whom God has blessed, no one can curse. No one can curse. Mercy speaks in place of judgment. Àánú o, àánú, yeah. Yeah, fàánú wá mi rí Ọlọ́run. Jẹ́ káyé mi ò rojú, oh, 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 Èdùmàrè. Torí pé ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ àtòpin mi. Àánú, àánú, oh, oh, oh. Fàánú wá mi rí Ọlọ́run. Yeah. Ìwọ lọ́ba elétò, elétò ayé mi. Ìwọ lọ́ba elétò, ayé mi dára ire. Àtẹ́wọ́ mo bọ́lá, mi ò mẹ́ni tó kọ́ ọ. Jọ̀wọ́ wá bá mi wá solution sáyé mi. Ìwọ lọ́ba